Ké bàbá Mufti ìlú Ìlọrin, inú mi dùn. Gbogbo irú àwọn ọ̀rọ̀ báyìí tó bá ń jáde la fẹ́ wọn, la fẹ́ bàbá wa Mufti Sheikh wa Sulaiman Farouk kọ́ máa bá wa jáde láti máa bá wa dá sí, torí tọ́lọ́wọ́n ọba gbé fún yín nìyẹn. Bàbá Mufti Ìlọrin, iṣẹ́ tọ́lọ́wọ́n ọba gbé fún yín gangan ni. Ọlọ́run rí yín bẹ́ẹ̀ kó tó fi yín bẹ́ẹ̀, torí pé Ọlọ́run ọba lọ́ba tó ń fi níjọba. Allahumma malikal muliki tútìlì múlíkà mọ́ntàṣà àwọn ọmọ yàṣà ọ̀dẹ̀ ni. Ẹ náà, Ọlọ́run ọba ló ń fi níjọba. Ọlọ́run ọba tó wá fi yín bẹ́ẹ̀ yẹn pé ìwọ ni mo fi síbẹ̀ tọ́wọ́n, ẹ̀yin lọ́lọ́run fi bẹ́ẹ̀ aokarian, ẹ̀yin lọ́lọ́run fi bẹ́ẹ̀ tó fi jẹ mufti gbogbo ìlú Ìlọrin àtàgbègbè ẹ̀. Tí irú ọ̀rọ̀ báyìí bá ti ṣẹlẹ̀, bàbá wa dìde. Ẹ mèmí wá fẹ́ jẹ́ kẹ́ bá wa dìde lórí ọ̀rọ̀ kan náà. Mo fẹ́ jẹ́ kẹ́ bá wa ṣe, kẹ́ bá wa kẹ́ mú kí ni àwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin wí lórí irú ọ̀rọ̀ báyìí, pé ìjọ 3 tó kù bá kú, ìjọ 8, 41 days, ọdún kan, kí ni gbogbo àwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin wí? Ká máa lọ́lé olókùú, ká máa lọ sí ìjọ kẹta. Ẹ̀yà àwọn àfáà máa ń lọ ìjọ kẹta, ìjọ kẹjọ, iye 41 days àbí kíní kan, gbogbo nǹkan bí ilé olókùú yẹn, kí làwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin náà wí lórí ẹ̀? Bàbá Mufti, ẹ̀yin lẹ fún wa lẹ́rìí àwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin lórí ajá jíjẹ. Dàsú pé inú mi dùn pé ẹ̀yin gan nígbà tẹ́ ẹ ti jẹ mufti, ẹ̀yin ẹ kí ẹ máa ń kóòtù ọ̀rọ̀ àwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin, ẹ máa ń sọ gbogbo àwọn ọ̀rọ̀ wọn o, ṣùgbọ́n ẹ máa ń kóòtù gbogbo ọ̀rọ̀ àwọn àfa o, tẹ̀lé ń tojú bọ mímọ̀ lọ́wọ́ yìí. Inú mi dùn pé Ọlọ́run ọba ti wá gbà fún yín débi pé àyè wá wà láti tojú bọ mímọ̀, torí pé èèyàn ò lè jẹ mufti, aláìmọ̀kan ò gbọ́dọ̀ jẹ mufti, ẹni tí ó mọ̀ ò gbọ́dọ̀ jẹ mufti. Ọlọ́run ọba tó wá fi yín síbẹ̀, Ọlọ́run ti wá ń ṣe àlékún, torí tí mò ń gbọ́ láàárọ̀ yìí, mo gbọ́, ah, Sheikh wa Sulaiman Farouk ti yàtọ̀, ó ti yàtọ̀. Ọlọ́run wà ní yẹ̀yẹ́ yín. Kí làwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin wí lórí ilé, lórí ìjọ kẹta tàbá tó kú bá kú, ìjọ kẹjọ àti 41 days àti ọdún kan táwọn èèyàn máa ń ṣe lọ́mọ táwọn ń ṣe gbogbo rọ̀bọ̀rẹ́bẹ̀ yẹn, kí làwọn ìmáàmù wa mẹ́rẹ̀ẹ̀rin wí lórí ẹ̀? Afẹ́kẹ́ ẹ bá wa máa click love and like. Afẹ́kẹ́ tójú bọ̀ torí Ọlọ́run. Kí ló wí? Gbogbo afẹ́kẹ́kọ̀ọ́ ni. Kí ló wí? Kíkí ní ìwúṣẹ́? Kí ló wí? Kí làwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin wí lórí ẹ̀? Ẹ kọ́ wa lẹ́kọ̀ọ́ lórí ẹ̀, ẹ ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa, torí pé Ọlọ́run ọba tó fi ń ṣe mufti, Ọlọ́run ló fi ń ṣe mufti o. Tí bàbá wa ọba ìlú Ìlọrin, ṣéwù ṣéwù ṣéwù, wàláwù yasimuka minan nas látàkáfù dárakan wàlá taksha wàlá haúlá wàlá kúwàtà ilà bìlà ilà lílà sí. Kọ́lọ̀ ń jọba wa ṣe àlékún àlàáfíà fún bàbá wa ọba ìlú Ìlọrin, kọ́lọ̀ bá wa pọ́n wọn lé, ọlọ́mọ ajára kí wọn. Bí bàbá wa ọba ìlú Ìlọrin ò bá fi yín jẹ mufti, Ọlọ́run ọba ló fi yín jẹ, torí Ọlọ́run ọba náà ló dá wọn ládé látọ̀run. Èèyàn ò lè dádé tó bá délé ayé, àfẹ́tọ́lọ́ ọba bá dé ládé, torí Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ pé Allahumma malika limuliki tútì limulika mọ́tàṣà. Ọlọ́run ọba lọ́ba tó ń fi ní jẹ nǹkan, Ọlọ́run ọba ló gbé yín síbẹ̀. Ọlọ́run ọba wá fi pọ́n bàbá wọ ọba ìlú Ìlọrin lé láti fi yín jẹ, láti dé ládé mufti náà. So Ọlọ́run ọba tó wá gbé yín síbẹ̀ yẹn, irú àwọn ìdọ̀tí tó bá wà nú ẹ̀sìn, tó bá wà ń bẹ̀, ìfùkọ́ ti wà ń bẹ̀ ti pẹ́, káwọn bàbá wa tó ti lọ, àwọn àáfàá tó ti lọ, no matter bó bá ṣe lè wù kó máa ṣe, nígbà tó Ọlọ́run bá ti fi yín síbẹ̀, ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ pé eléyìí kò kí ń ṣara ẹ̀sìn, eléyìí kò sí ń bẹ̀, ìwà nǹkan jẹ rèé táwọn àáfàá fi ń wá nǹkan jẹ, kí gbogbo ayé mú òdodo. Ipò tọ́lọ́run tó yín sílẹ̀, bàbá wa mufti, ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ òdodo pé eléyìí o kò ń ṣara ìsìlámù wa o, ìwà àwọn ilẹ̀ Yorùbá leléyìí, ìsìlámù leléyìí, ètò tí ìsìlámù gbé lẹ́rìí tó kú bá kú ọjọ́ kẹta.
Ọjọ́ kẹjọ, ọjọ́ kẹjọ àtọ 40 days bí 41 days ni. Kí ni Islam wí lórí ẹ̀, bàbá wa mufti? Ẹ bá wa ṣe fatuwa lórí ẹ̀, jẹ́ kí gbogbo ẹ kọ́ gbogbo ayé lẹ́kọ̀ọ́ nídìí ẹ̀kọ́ lórí ẹ̀. Wọ́n fẹ́ mọ̀, tọ́lá àwọn èèyàn fẹ́ mọ ohun tó ń jòdòdó. Ọ̀rọ̀ yìí máa ń dá wàhálà lẹ̀ pé kò sí jàkadà òkú, kò sí kinní kan. Ẹ bá wa sọ̀rọ̀ lórí ẹ̀, bàbá wa mufti ìlú Ìlọrin. Ọlọ́wọ́n bá máa bá wa fún yín ṣe. Ṣé ní gbogbo àwọn irú ọ̀rọ̀ yìí, ìmá bá wa dá sí, ìmá sọ̀rọ̀ lórí ẹ̀, nǹkan ńlá ni. Àwọn ara tó dùn mí fún àwọn dìdìrín ọmọ kéékèèké tó ń bẹ́ bọ́ta tó ń wọn ò ní làákàyè tí wọ́n bá fẹ́ bá ní ìgbà mo sọ́njọ́ kan pé nígbà tá a ṣẹ̀ bẹ̀rẹ̀ kí náà porúkọ ẹ̀ tí mo ṣẹ̀ bẹ̀rẹ̀ ariwo tá à ń pa yìí, tó di pé a máa ń sọ̀rọ̀ sáwọn àfáà tó bá ṣe tí ò dáa, tá a máa sọ̀rọ̀ wọn, torí pé ohun táwọn náà gbé kò wá la fi ń fún wọn lésì tó lágbára. Kò ń ṣe pé bóyá èmi náà dédé gbé, èmi náà dédé kò bò wọ́n bẹ́ẹ̀. Ohun tó ń fi ń àtàkì èmi náà lèmi náà ṣe lè mo ṣe lè pókè. Tẹ́ bá ní pé ẹ̀yà wèrè èyí tó ju ti yín lọ wà ńlẹ̀, tẹ́ bá lẹ̀ burú, Ọlọ́run bá dá wọn kan náà tán kì í gbọ́ tán ní gbà. Ọlọ́run ló jó rí bẹ́ẹ̀. Kò ń ṣe pé bí èmi náà ni mo wá rí bẹ́ẹ̀, kò ń ṣe èmi náà mo rí bẹ́ẹ̀. Yìí tẹ́ béèrè là ń fún yín gbà yẹn. Tẹ́yìn àáfàá yẹn bá ti wá sọ pé kò sí ní tó pẹ́, kò sí bẹ́ẹ̀ mọ́, torí mo ti rí àwọn àtọ́ ti ní pé Àfáà Saheed ó ti rìláàsì jù, àwọn ọmọ kéékèèké kan ti ń bọ́ ta tó ń polówó ẹbọ. Mo ní mo rí wọn, èmi expect àwọn àgbà blogger tọ́nà àwọn tó lóun fẹ́ gbaṣẹ́ kọ́ lè gbìyànjú àtàwọn ará wọn. Ok, mo ti gbọ́ ẹ̀kọ́ send message mi kó lè gbìyànjú ní pé à mo ń bọ̀. Mo ń rò pé bóyá àwọn bírò àwọn àgbà blogger àtọ́ní kọ̀ọ̀kan l'Ábùjá kan gbaṣẹ́ káwọn náà tiẹ̀ gbéṣẹ́ rù pé kán rí bó ṣe ń rí. Mo wá rí pé kò lè ṣiṣẹ́ ògìdán, ajá ò lè ṣiṣẹ́ ògìdán. Ẹni tọ́lọ́wọ́ bá program wọn tún pé ohun tó ń fi ẹ́ ṣe àtàwọn Sálàfí 1990 iṣẹ́ tọ́lọ́wọ́ bá rán ẹ, tẹ́lómi bá lóun fẹ́ ṣe, ó máa yí lọ́wọ́ tó lóun fẹ́ ṣe. Òrò àwọn nígbà táwọn ọmọ tọ́lọ́wọ́ gbá lọ́mọ ọmọ dìde tó ń jíṣẹ́, táwọn wèrè ọlọgbé wèrè kan náà dìde tóun náà ń takò ànábì, tóun náà ń twist ọ̀rọ̀ Kùránì, tóun náà ní kìnìkan kìnìkan. Gbàtọ́lọ́wọ́n ọba ránṣẹ́, ṣó lè jẹ́ ntọ́lọ́wọ́n rán? A máa gbá outside ni, a máa gbá outside ni. Anyway, gbogbo ẹ̀yin tẹ́ ń di fẹ́ẹ̀mù ohun téèyàn ò sọ tẹ́ ló sọ, ẹ fọkàn yín balẹ̀ o, wọn á tó lulẹ̀kùn léyìí. Mi ní sọ́jú yẹn lọ bí tí mo sọ dé yẹn, kó máa yá àwọn tó parọ́ ohun téèyàn sọ tọ́ ló sọ, wọn á tó kọlẹ̀kùn ẹ̀ kókókó. Tó bá lò ṣì, àwọn ọlọ́pàá wọn á jálẹ̀kùn ẹ̀, wọn á wá gbé ẹ lọ́bi tó fẹ́, wọn á wá lọ ro tẹnu ẹ̀. Ṣó ti gbọ́? Ohun téèyàn ò ṣe tó bá ló ṣe, àbí tí ò sọ tó bá ló sọ, retí wọn máa kanlẹ̀kùn ẹ̀ láìpẹ́. Ṣó ti gbọ́? Wọn á gbọ́ kókókó kókókó, kí ni o? Àwọn ọlọ́pàá wọn á wá lọ ṣàlàyé ohun téèyàn sọ yẹn fúnjọba tó sọpọ̀ sọ. Mi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ. Àwọn àgbà blogger, mo rò pé wọ́n fẹ́ gbaṣẹ́ ni. Mo wá rí pé àgbà blogger nísìn ó ti parẹ́ máyé, ó tún ti parẹ́ máyé. Tó bá tún ti rí pé àwọn èèyàn ń sọ̀rọ̀ kan tó máa tún ráyè rúgbó jáde, atúbẹ́ bọ́tà láti fẹ́ ṣe wọ́nranwọ̀nran tó máa ń ṣe gbogbo wọ́nranwọ̀nran ẹ̀, wàhálà tiẹ̀ nìyẹn, kò ká wa. Àtòun àti wọ́nranwọ̀nran ẹ̀ tó ń ṣe kò ká wa. Àbákọ̀ ń wò ó rán pé kó ṣì lọ, òní làákàyè lórí gbogbo èèyàn ti mọ̀ ẹ́ mọ́ aláìní làákàyè. So mo rò pé wọ́n gbaṣẹ́ ni.
Irú àwọn ọmọ tó fò bọ́tà, tó ń polówó ẹbọ, tó ń polówó tọ̀tún, tó ń polówó tòsì, tó ń pariwo àwọn ilé ọṣẹ sọmídolówó, sọmídọlọ́rọ̀, gbogbo àwọn yẹn, a rò pé bí ẹ máa jáde sí wọn, ẹ máa kó ẹ̀rí jáde fún wọn ni. Ẹ ríṣẹ́ ṣe lẹ́yìn kẹ́kọ̀ọ́ máa kọ̀ǹdẹ́mù ẹni tó ń ṣe. Ẹ rí ṣe bẹ́ẹ̀ tí ẹ fẹ́ ṣe, wọn ò fẹ́ gbọ́rọ̀ yín. Àwọn kò tẹ wo kẹ́ sọ, wọn ò fẹ́ gbọ́, wọn ò fẹ́ gbọ́. Kẹ́ máa pariwo, wọn ò fẹ́ gbọ́. Gbà tó jẹ́ pé irọ́, irọ́, irọ́ lẹ́yìn fi ṣe dá wà, irọ́. Mo wo fídíò kan kí n tó pa ojú ètò dì. Ọlọ́run ọba, Ọlọ́run ọba, bẹ́ẹ̀ Ọlọ́run ọba kàn tiẹ̀ ohun Ọlọ́run kó jẹ́ kí àwọn pípò yìí máa sọ wóróworó yìí jáde lẹ́nu wọn ni, kò yé mi. Ló ń tú àṣírí wọn jáde ń bọ̀. Ló ń tú àṣírí ẹ̀yìn àfa Sálàfí onírọ̀ yìí jáde. Ẹ jẹ́ kí n play fídíò yìí náà. Mo ń bọ̀. Mo rí fídíò yìí, fídíò yìí máa yẹ kí n play ẹ̀ fún gbogbo wa kí gbogbo wa gbọ́. Fídíò yìí, mo gbọ́ ohun tó wà nù ẹ̀. Mo ń bọ̀. Kí ni yóò clear dáadáa níbí báyìí? Mo ń bọ̀, kò clear dáadáa, mo ń bọ̀. Mo ń bọ̀. Mo ń bọ̀.
Èyí tó jọ́rọ̀ ayé nu o. Èmi náà wà ń bẹ tó jọ́rọ̀ ẹ̀sìn náà tó yẹ pé ìgbà láàyè mú tiẹ̀ mú tèmi wá. Àwọn kan bẹ nú ọ̀rọ̀ ẹ̀sìn, kò sígbà láàyè mú tiẹ̀ mú tèmi. Ìkan kan náà ní kíni gbogbo agbọ̀rọ̀ jọ mú. Àbáwọn kan bẹ ìgbà láàyè mú tiẹ̀ kémi náà ṣe kínu kí n mú tèmi. Kal-hukmi ala al-ashkhas, kal-hukmi ala al-ashkhas. Ká bẹ dájọ́ lórí ẹnìkan nísìnyí pé ìwọ́n mojú wọ ẹni pé á ẹni yìí oníbídíà ni o.
Ẹ máa ṣàgbọ́ o.
Ọ̀rọ̀ yìí nídìí àlàyé jákèjá farabalẹ̀ láàrin dáadáa. Oníbídíà ni o. Ọ̀pẹ ló ń bídíà àwọn ìṣe àbọ̀ sí.
Ṣe gbọ́.
Ìgbìyànjú mímọ̀ ni ìgbàláyè kò mú tiẹ̀ wá. Torí ọ̀rọ̀ tó sọ tó fi pé ló ń bídíà àwọn àyà Kùránì kan ló pè bẹ́ẹ̀.
Ṣebí tí mò ń sọ nìyẹn, ṣebí tèmi ń sọ rèé pé àyà Kùránì wo ló pe àwọn èèyàn yìí lórí bídíà? Àdìsí ànábì wo lọ́lọ́run ti pè wọ́n lórí bídíà? Níbo la ànábì ti pè wọ́n lórí bídíà? Ṣebí tèmi ń pariwo ń gbà ẹ̀ nìyẹn. Táwọn kan ya wèrè pé ó ń takò àwọn kútùbù, ó ń takò àwọn kútùbù. Àyà Kùránì, mò ń bọ̀. Àyà Kùránì wo, àyà Kùránì wo ló pe àwọn èèyàn yẹn ní oníbídíà? Àdìsí ànábì wo ló pè wọ́n lórí bídíà? Ṣebí tèmi ń bí yín nìyẹn ń gbà yẹn. Wáyé tó jẹ́ pé sìn ní gbogbo yín wá ń ṣẹ́rí padà nígbà tẹ́lẹ̀ pé kíní yìí, ìlànà tí gbogbo yín wà yìí, ó fẹ́ báyé jẹ́. Ó dẹ̀ ti ń báyé jẹ́ mọ́ yín lọ́wọ́. Kò ń ṣọwọ́ ti ọ̀dọ̀ àwọn onísùnà original o, ó ti ń báyé jẹ́ mọ́ yín lọ́wọ́. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ gbọ́rọ̀ tí Kútùbù ń sọ dáadáa. Ẹ gbọ́rọ̀ táwa ń sọ nígbà yẹn pé gbogbo yamayama tẹ́ ń sọ yìí kò ń ṣàrẹ́ ẹ̀sìn òun ni. Ẹ gbọ́ tí Kútùbù ń sọ.
Agbára wa lálejò, agbára wa lálejò, ó sì di nǹkan míì.
Aha.
Èyí tó jọ́rọ̀ ayé nu o. Èmi náà wà ń bẹ tó jọ́rọ̀ ẹ̀sìn náà tó yẹ pé ìgbà láàyè mú tiẹ̀ mú tèmi wá. Àwọn kan bẹ nú ọ̀rọ̀ ẹ̀sìn, kò sígbà láàyè mú tiẹ̀ mú tèmi. Ìkan kan náà ní kíni gbogbo agbọ̀rọ̀ jọ mú. Àbáwọn kan bẹ ìgbà láàyè mú tiẹ̀ kémi náà ṣe kínu kí n mú tèmi. Kal-hukmi ala al-ashkhas, kal-hukmi ala al-ashkhas. Ká bẹ dájọ́ lórí ẹnìkan nísìnyí pé ìwọ́n mojú wọ ẹni pé á ẹni yìí oníbídíà ni o. Àwọn ọ̀rọ̀ yìí nídìí àlàyé jákèjá farabalẹ̀ láàrin dáadáa. Oníbídíà ni o. Ọ̀pẹ ló ń bídíà àwọn.
Ìṣèhádùn lọ sí kí ló lọ sí yìí? Ìṣèhádùn, ìgbìyànjú mímọ̀ ni. Ìgbàláyè kọ́ mú tiẹ̀ wá. Torí ọ̀rọ̀ tó sọ tó fi pé ló ń bí dáhùn, àyà Kùránì kọ́ ló pè bẹ́ẹ̀.
Ẹ́ẹ́.
Lẹ́gbàá Muhammad kọ́ ní kíni kọ́ ló pè bẹ́ẹ̀. Kò sí tẹ̀sí fún tó wà direct lórí ọ̀rọ̀ rẹ̀.
Ní sùúrù kútùbù, ní sùúrù kútùbù, àáfàá Isa Akíndélé tí wọ́n pè lórí bídíà tó ní mọ́kànléljà mínà lè mí ńlá àbí kí ló pè é? Ìwọ ló mọ lábá tó ń wí tó ní pé àbí báwo ló ṣe wí, ó ní torí pé wọ́n jẹ́ ìkọ̀wánu o, ojú ọ̀nà tó wà yẹn o, ó ti gbé wọn kó lójú ọ̀nà, wọ́n tiẹ̀ ti kú ò lójú ọ̀nà mínà lè mí ńlá. Ó tún padà yí pé mínà lè oní mínà lè súnà, pé ó ti gbé wọn kó nu súnà. Ọ̀kọ̀ọ̀kan sọ pé mínà lè mí ńlá kó ti yọ ọ́ kó nu ìfún gan mínà lè mí ńlá yẹn tó òkè ká gbà pé ó tiẹ̀ sí pé òkè ó ṣe mistake ni o, pé oní mínà lè súnà, ó ti yọ wọ́n kó nu súnà. Ṣáyà àdìsí ṣáànàbì ló wí bẹ́ẹ̀ ń tó ń wí yẹn, ṣáànàbì ló wí, òun ló wá ń kọ̀rẹ́tì ara ẹ̀ ń sìn. Ṣé n tẹ́yìn àfa yìí ń sọ yìí, ṣọlọ́run ló sọ tẹ́tẹ̀lẹ̀? Ṣáànàbì ló sọ? Ṣẹ́sì gba wáyé mi ni? Ṣé wáyé tuntun ló dé ń sìn tẹ̀lé ń change ẹnu yín? Ṣé wáyé tuntun ló dé? Ṣẹ́sì ti gba wáyé mi ni tẹ́fi mọ̀ pé èyí tẹ̀ ń wí tẹ́lẹ̀ lánàá yẹn kò sọ̀rọ̀, ìmí ilẹ̀ wa ń wé sí? Ṣé gba wáyé tuntun ni? Gbọ́n tó wí kútùbù ọ̀rọ̀ yẹn náà ní Dr. Sharafdeen náà sọ o. Mọ̀ ń bọ̀.
Nínú ọ̀rọ̀ ẹ̀sìn àwọn lóde agbára wa lálejò, agbára wa lálejò, ó sì di nǹkan míì. Èyí tó jọ́rọ̀ ayé nu o. Èmi náà wọn bẹ tó jọ́rọ̀ ẹ̀sìn náà tó yẹ pé ìgbà láàyè mú tiẹ̀ mú tèmi wá. Àwọn kan bẹ nú ọ̀rọ̀ ẹ̀sìn, kò sígbà láàyè.
Ìgbàláàyè mú tiẹ̀ mú tèmi ó wà nínú ọ̀rọ̀ ẹ̀sìn. Àwọn nǹkan kan wà tí ò sí ìgbàláyè mú tiẹ̀ mú tèmi. Àwọn kan wà tó tọ́, àwọn kan lẹ́wà pé mú tiẹ̀ kémi mú tèmi. Tèmi bá wá mú tèmi, èyí máa dòǹdó pé oníbídíà ni mí. Tí bá ní mi ò bá yín ṣe ẹ̀ lóníbídíà ni mí. Tí bá ní bí mo ṣe fẹ́ tèmi rè tí ò dẹ̀ takọ Ọlọ́run sọ pé àná mi sọ pé ẹ̀yin lóníbídíà ni mí. Báwo làfà Isa Akíndélé, àfà Sikiru Ṣàfì, àwọn àfà Sheikh Ibrahim Eleha, àwọn Dr. Asarau, Dr. Alaro, báwo náà ṣe jó ní bídíà? Ṣé wọn ṣe ní bídíà mọ̀ sí ẹ? Mo fẹ́ gbọ́ lẹ́nu gbogbo yín.
Gbogbo àwọn ọ̀dọ́ mú. Àbáwọn kan bẹ ìgbà láàyè mú tiẹ̀, èmi náà ṣe kí nu kí mú tèmi. Al-hukmi ala al-ashkhas. Al-hukmi ala al-ashkhas. Ká bẹ dájọ́ lórí ẹnìkan nísìnyí. Ìwọ́n mojú wọ ẹni pé á ẹni yìí oníbídíà ni o. Àwọn ọ̀rọ̀ yìí nídìí àlàyé dákùnjá farabalẹ̀ láàrin dáadáa. Oníbídíà ni o. Ọ̀pẹ ló ń bídíà àwọn ìṣèhádùn lọ sí kí ló lọ sí yìí?
Ó ṣe gbìyànjú ni.
Ìgbìyànjú mímọ̀ ni. Ìgbàláyè kọ́ mú tiẹ̀ wá. Tọ́lọ́rọ̀ tó sọ tó fi pé ló ń bídíà àwọn àyà Kùránì kọ́ ló pè bẹ́ẹ̀.
Ṣe gbọ́rọ̀.
Hadith Ànábì Muhammad kọ́ ní kíni
Ló pé bẹ́ẹ̀.
Kò sí tẹ̀sí fún tó wá direct lórí ọ̀rọ̀ rẹ̀.
Kò sẹ́rí fún.
Ẹlòmíì wá dé, òun náà wá wò yín sọ̀rọ̀ rẹ̀, wá ní wẹ́ ẹni yìí lóòótọ́ ó láwọn àṣìṣe kan méjì tí ó ṣe ni, àmọ́ tó ti gbogbo àwọn àṣìṣe yìí náà, èmi ò rò pé ó yẹ ká sọ pé
Oníbídíà. Ṣebí tí Sheikh Imran Eleha ń ṣe nìyẹn ní sùúrù kútùbù. Ṣebí tí Sheikh Imran Eleha ń ṣe nìyẹn tí ẹ̀yin àwọn àáfàá àwọn Sáláfì wọ́n ń bá Sheikh Imran Eleha fà á kí Sheikh Imran Eleha pé kọ́ gba Dr. Aláró lóní bídíà, tó gba kọ́kọ́ pé àfa Abdullahi, àfa kìlọ̀kọ̀ Abdullahi Ahmadu ti nas Sala ti Asarudin, kí Sheikh Imran Eleha pè wọ́n ní oníbídíà. Wọ́n fẹ́ kí Sheikh Imran Eleha pè Dr. Aláró ní bídíà, kọ́ pé àfa Isa Akíndélé lórí bídíà. Ṣẹ́ǹgbọ́n o? Kí Sheikh Imran Eleha pé àwọn kọ́ pé Dr. Aláró, àfa Sikiru Ṣàfì, àfa Isa Akíndélé, gbogbo set wọn yẹn, kọ́ máa kí Sheikh Imran Eleha náà máa bá wọn pè wọ́n lórí bídíà. Sheikh Imran Eleha ò wá pè wọ́n lórí bídíà torí pé Sheikh Imran Eleha pè wọ́n lórí bídíà lẹ́sẹ̀ ń pe Sheikh Imran Eleha náà lórí bídíà.
Òun ni wọ́n wá ń sọ sí Kútùbù pé tí èèyàn bá, tèmi bá rí èèyàn kan lóní bídíà ń sìn, mo wá pè lóní bídíà. Tẹ́lómi náà bá wá rí tí ẹni àlọ́dọ̀ tòun kò kí ń ṣe oníbídíà, kò kí ń pé ṣebí tóun náà rí ni, kò yẹ òní ká wá àtàkì onítọ̀hún, ṣebí tí wọ́n náà sọ sí nìyẹn. Wáyé tẹ́yìn wá ń gbógun ti Sheikh Imran Eleha, tẹ́ wá ń pa wọ́n náà lóní bídíà torí pé wọ́n gbà pé àwọn àfáà Ìsàkídé ó lé o, wọn kì í ṣe oníbídíà. Ẹwà bòsí, ẹwà bòsí súnà sẹ́yìn la máa tẹ̀lé. Gbọ́n tó ń wí, ìwọ kú ló wí, èmi kúkọ́ mo wí tó ń sọ, mo kóòtù. Mo sún mẹ́yìn ni òkú gbọ́.
Bídíà òun ìṣìhádù lọ sí kí ló lọ sí?
Ìṣtíà.
Ìgbìyànjú mímọ̀ ni.
Ta ló pè mí? Ah, lọ́yà.
Tọ́lọ́rọ̀ tó sọ tó fi pé ló ń bídíà òun.
Lọ́yà.
Ló pè bẹ́ẹ̀. Hadith àlẹ́wọ̀ àwọn.
Sàlámàlẹ́kùn, mo wà lórí prógámù ni, màá pè yín padà. Àwọn màá pè yín padà sà.
Okay, sir, okay,
Ẹlòmíì wá dé, òun náà wá
Mo ti pè yín, pè yín, pè yín, ẹ̀gbẹ́ fóònù, màá pè yín padà.
Ẹni yìí lóòótọ́ ó láwọn àṣìṣe kan méjì tí ó ṣe ni, àmọ́ tó ti gbogbo àwọn àṣìṣe yìí náà, èmi ò rò pé ó yẹ ká sọ pé
Oníbídíà ni.
Látara bẹ́ẹ̀, alùsùn náà bíi tiwa náà ṣe é pé ìgbà láàyè kó sọ tiẹ̀ wà ní òsì.
Bẹ́ẹ̀ ni wáyé.
Òun náà tó pẹ̀lú alùsùn náà, òun náà lẹ́rìí kan sòsé látọ̀dọ̀ ta ni?
Látọ̀dọ̀ ànábì.
Ọ̀nà yẹ kò sí direct evidence, òun náà wòye.
Ó wòye.
Òun náà wòye. Níbi irú ọ̀rọ̀ bá wọn, wọ́n sọ owó ẹ̀ dín tó wàá sọ pé ṣe ẹ lẹ́ gbọ́ pé ṣéèkì lágbájá sọ pé kò gbádùn? Ẹ gbọ́, ẹ mo gbọ́ kó sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ wọn ò tẹ́mi lọ́rùn náà ni. Ó gbọ́dọ̀ tẹ́mi lọ́rùn ni o. Hábì yìí hizbiyya hábì yìí.
Ìsìlíyà. Ẹgbọ́rọ̀ tí kí lorúkọ ẹ̀ ń wí. Gbogbo èèyàn ṣẹ́gbọ́n tí Kútùbù wí. Kí lẹ̀ ń rò tẹ́lẹ̀tẹ́lẹ̀? Kí lẹ̀ ń rò tẹ́lẹ̀tẹ́lẹ̀? Àáfàá lágbà máa tuntun play o. Sheikh Imran Eleha ò gbà pé àwọn Dr. Aláró oníbídíà ni wọ́n. Idrisu o wá, ẹ má bínú tó lọ lọ. Wáyé tó fọṣẹ sínú kékeré yẹn, kékeré yẹn, kó wá tẹ̀sẹ̀ o.
Mi rò bẹ́ẹ̀ ṣáàjì dáadáa gan.
Ó ti kú.
Ẹ.
Ṣé mo sọ fún ẹ?
Ṣe ṣáàjì dáadáa.
Mo chájẹ ó fúlù.
Ẹ jẹ́ ń lọ yẹ̀wò báyìí.
Sọ́sọ́ lọ chájẹ ni. Ṣé mo sọ fún ẹ? Onírọ́ làwọn pípé ọkọ̀ gbà wá níjà ni. Kí ló wá fi fọ mọ́tò tó ń tà ní àníkàrà pé a máa ń lọ sí car wash every day. Ẹ wo Kútùbù, ẹ wo tí Kútùbù ń wí. Ẹ wo gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹgbọ́n tí Kútùbù ń wí sí. Ṣé Kútùbù yóò kò mọ̀ tẹ́tẹ́lẹ̀ ni pé bó ṣe rí rè tó wáyé pé ìsìn ló ẹ̀ṣẹ̀ wá ń wí, ló wá ń wí nǹkan míì? Ṣebí tá à ń sọ nìyẹn tí gbogbo àwọn wèrè, gbogbo àwọn ajá, gbogbo àwọn òpònú, ṣebí tá à ń wí nìyẹn tí gbogbo wọn tí mo fi dọ̀tá gbogbo àwọn wèrè ọ̀sìnwín. Èmi tí mo wá dọ̀tá yín yẹn, ṣé mi wá kí ẹ? Èmi tá pé ẹ kú, mi ò bá yín ṣe, mi ò rí ẹ ń bá mi ṣe, mi ò mọ̀. Àìbá mi ṣe yín kò dín mi kù. Àlékún oore Ọlọ́run ọba tún gbé mi lọ ni. Mi ì tiẹ̀ mọ̀ páwọn èèyàn, mi ì mọ̀ pé kóònù láìfù mi o. Ẹ pé tí a bá kóònù láìfù àwọn èèyàn gbà mí, wàá máa fíìlì pé, ah, mo mísì lágbájá sórí, mo mísì tàmẹ̀dù, mo mísì làkàdónà, mi ò mísì yín o. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, mi ò mísì àwọn alábòsí tó kúrò lórí Saviour so Ọlọ́run, torí mi ò mọ̀ pé èèyàn kúrò lọ́dọ̀ tẹ, pé èèyàn pé wèrè kan tẹ wàhálà, mi ò tiẹ̀ rí. Ọmọ pé ọ̀tọ̀ ni pé kíkọ̀ ṣẹlẹ̀ kọ́ wa máa wò pa ẹ bá wa pẹ́ gbogbo akásẹ́tù. Èmi tí bá sọ bẹ́ẹ̀ kí n máa jèrè, àbí mo ti rò ó rí pé ẹ jẹ́ kí n pe gbogbo àwọn alábòsí yẹn o tó ti lọ o, ẹ jẹ́ kí gbogbo wa kí mi ò tiẹ̀ mọ̀. Tí mi kan bá tún comment tó bá ní ẹ à ń gbọ́, máa block wọn, pé máa block wọn kọ́, máa rí péjì wa mọ́ rárá, má tiẹ̀ rí mọ́ rárá. Lọ́wọ́ àpàlà àwọn òwúrẹ́ tẹ́jọ́ wà. Ṣé gbogbo wọn náà fi ti ara wọn gbọ́n táwọn kútùkùtù bù ń wí fún? Ṣebí tí mò ń wí nìyẹn. Ṣé mi lára burú kẹ́ni Saheed Shittu aláìmọ̀kan, Saheed Shittu ọláburú, Saheed Shittu kìnnìkan, ṣẹ́yìn náà fi ti ara yín gbọ́n sí fúnra yín?
Àwa ló ṣàbòsí, àwọn ta ló ṣàbòsí? Ṣé mi lálábòsí? Mo máa plate Gani Jimoh náà wàá fetí yín gbọ́. Ṣèbí táwọn Gani Jimoh náà ń wí. Mò ń bọ̀.
Sígbà láàyè mú tiẹ̀ mú tèmi. Nǹkan kan náà ní kí ni?
Tuntun gbọ́, tuntun gbọ́, mo sún mẹ́yìn. Ọ̀rọ̀ yẹn náà àbáfà Sàràfà náà wí o.
Ló sì di nǹkan mi. Èyí tó jọ́rọ̀ ayé nu o. Èmi náà wà ń bẹ tó jọ́rọ̀ ẹ̀sìn náà tó yẹ pé ìgbà láàyè mú tiẹ̀ mú tèmi wá.
Ṣó ń gbọ́?
Kan bẹ nú ọ̀rọ̀ ẹ̀sìn, kò sígbà láàyè mú tiẹ̀ mú tèmi. Ìkan kan náà ní kí ni?
Ní gbogbo ẹ̀.
Àmọ́ àwọn kan bẹ ìgbà láàyè mú tiẹ̀.
Mú tèmi wà.
Kí mú tèmi. Al-hukmi ala al-ashkhas. Al-hukmi ala al-ashkhas. Ká bẹ dájọ́ lórí ẹnìkan nísìnyí. Ìwọ́n mojú wọ ẹni pé á ẹni yìí.
Nbídíà ni.
Àwọn ọ̀rọ̀ yìí níbi àlàyé dákùnjá farabalẹ̀ láàánú dáadáa.
Ṣé ń gbọ́ o?
Wọ́n ní bídíà ni. Wọ́n pẹ́ ló ń bídíà àwọn ìṣe àdìbò sí kí lánàá sí.
Ìṣíàd.
Ìgbìyànjú mímọ̀ ni.
Kò ń sọ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀.
Torí ọ̀rọ̀ tó sọ nǹkan fi pé ló ń bídíà àwọn àyà Kùránì kọ́ ló pè bẹ́ẹ̀.
Ṣé ń gbọ́?
Lẹ́gbọ̀n Muhammad kọ́ ní kíni kọ́ ló pè.
Òun ni mo ṣe ń dúndùn pé ẹ fún mi lẹ́rìí Ọlọ́run sọ pé ànábì sọ pé mo mọ tí mò ń sọ ìgbà tí mò ń bá wọn jà. Ẹni tí máa sọ pé àyà Kùránì wo ló sọ ń tẹ́ sọ yẹn sẹ́ẹ̀, àdìsí ànábì wo ló sọ bẹ́ẹ̀ báàlè bálágbájá onísúfì ṣe, àyà Kùránì wo ló sọ pé ẹ lè bá oníbídíà ṣe, lọ mú wá. Ẹ pé mo dúró lé wọn lọ́rùn, mo mọ tí mo sọ. Ohun tó ń ṣe bídíà tó ń ṣe lẹ̀ ní bá ṣe, gbogbo yàmàyàmà tó ń ṣe lẹ́ẹ̀ ní bá ṣe, gbogbo wọ́nrọ̀wọ̀nrọ̀ tó ń ṣe lẹ́ẹ̀ ní bá ṣe, ẹ má bá ṣe. Tó bá lóun fẹ́ òun bímọ, o lè lọ bí kó mú ẹ kó jẹun, kí gbogbo yín jọ jókòó kẹjọ jẹun. Kò sáà Kùránì tó ní kó má lọ bẹ̀. Tó bá lóun ṣe ìyàwó fọ́mọ òun, o lè lọ bẹ̀, o lè invite ẹ̀. Kò sáà Kùránì tó ní kó gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ mẹ́rin yín wá. Tó bá lóun ṣèṣílé, o lè lọ bẹ̀, wọ́n lè invite ẹ̀, wọ́n náà lè invite wọn. Kò sáà Kùránì tó ní kó má ṣe. Ṣèbí tí mò ń bá wọn sọ nìyẹn, ṣèbí tí mò ń wí nìyẹn. Súfì tó ń ṣe aṣọ funfun tó ń tẹ́lẹ̀ ló ní bá ṣe, wàá dẹ̀ máa fi ìwà pé wọlé nígbà Sheikh wa Sulaiman Farouk àfíìsà ọlá ọlọmọṣẹ jẹ pẹ́ fún wa, àfa wa dáadáa. Ìjọ òun lẹwà lé ẹ tí ẹ gbà onísùnà láyè ká wá ṣe wáàsí fáwọn jọmọ yín náà. Àwọn jọmọ wọn ṣe onísùnà, ẹ jẹ́ ká wa náà wá máa wá ṣe wáàsí fún wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kí ló dé? Ok, Sheikh Ibrahim ló yẹ máa bọ̀ kẹ́ wá jẹ́ wá ṣèdánilẹ́kọ̀ọ́ fáwọn jọmọ wa. Sheikh adé lọ́bẹ̀, á bá wọn sọ̀rọ̀ pé àyè jọmọ o, Islam gangan inú adúpẹ́ fọlọ́ pé inú Islam gbogbo wa jọ wà o, but báyìí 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 báyìí, ẹ jẹ́ ká máa ṣe báyìí báyìí díẹ̀ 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 díẹ̀. Ṣèbí tí Islam wí nìyẹn. Bìlì ikímọ̀ ẹ̀yin òpònú tẹ bá rírun Sheikh Ibrahim àtọwọ́ lọ ọrù bẹ̀rẹ̀ lọ bá wọn sọ̀rọ̀, ó ti di oníbídíà o. Ah, Sulaiman Farouk ló pe lóde, ó lọ bẹ̀, ó lọ bẹ̀. Ah, kíní kan ọ̀dẹ̀ ní, ọ̀dẹ̀ ní, torí pé ẹ gbàgbọ́ yí ẹ̀sìn tẹ́ gbéra ni. Ẹ kàn ń ka nǹkan, ẹ lo brain yín. Ìyẹn àwọn sálábì 1990 yẹn ni o, wọn lo brain wọn, wọn kàn náà wọn ń ka nǹkan. Bóyá ló yé wọn gan, bóyá ló yé wọn. Àwọn àáfàá táwọn gbà láàfáà, àwọn àáfàá tó jẹ́ pé wọn ò mọ̀ wọ́n nílùú ìlú wọn lẹ́yìn pé wọ́n rí wọn as jàǹdùkú nínú ẹ̀sìn ní Saudi. Wọ́n rí àwọn àáfàá táwọn gbà láàfáà, wọ́n rí wọn ní jàǹdùkú tó ń dẹ̀sìn rùsà náà díkọ̀ náà kà wọ́n sí o, jàǹdùkú inú ẹ̀sìn ni wọ́n o. Táwọn ń ka tíra wọn táwọn fi ń fi wá ń da Ìsìlámù lẹ Yorùbá rú. Àwọn tó jẹ́ pé ìjọba ló àwọn àáfàá gidi rí àwọn àáfàá títí yín ní sànádìkọ̀ ni ò, jàǹdùkú náà rí wọn sí, pàǹtí oníwàhálà jàgídíjàgan náà láwọn àáfàá yín yẹn sí nínú ẹ̀sìn. Àwọn àáfàá gidi wọ́n rí àwọn àáfàá yín bẹ́ẹ̀, torí àwọn àáfàá yín yẹn ìjọba ló ń lò wọ́n láti lè fi jẹ́ kí ọlá ìjọba balance, kẹ́nìbọ̀dì má disturb ìjọba. Gbogbo ibi tíjọba bá ń lọ, tíjọba bá kaláṣẹ ó wọlé wá ní yes, kò sẹ́ni tó ní kó bá kaláṣẹ wọlé náà, yes. Tíjọba bá ní lọ́wọ́ yìí o, a fẹ́ gbá bọ́ọ̀lù ní Mọ́kà o, Mọ́kà gangan, tọ́ba tí wàá gbá bọ́ọ̀lù ń bẹ̀, àwọn fúbọ́ọ̀lù àwọn àyẹ̀dẹ̀ náà wọ́n máa mú ẹni kings, àwọn máa kó ẹni ẹsìn wọlé. Wọ́n ní ṣebí káàbà náà ní kò wọ̀ ẹ̀kọ́ kó kábẹ́ ẹ̀yọ́ kọ́ ẹni sí wọn wọlé.
Ẹjọ́ mú nǹkan wọn jàre. Àwọn àáfàá yín ò ní sọ a word. Àwọn àáfàá tó bá wá dìde sí wọn pé "Ah, aburú lẹ fẹ́ ṣe yìí o," àwọn àáfàá yín máa ń gbógun tì. Ẹ̀yin òpònú náà ni pé "Ah, àwọn àáfàá àtọ àwọn àáfàá ìkóhánù ṣe pé wọ́n ń takò ìjọba pé tíjọba fẹ́ ṣe yìí ò dá o." Èyí máa ní "Ah, àwọn ìkóhánù mùsùlùmí wọn sínú àlù súnà báwo bá pé ìwọ ya gbé gbogbo obìnrin yẹn ṣe gbogbo kẹ́rin gbogbo ẹ̀ dákẹ́. Àwọn tẹ̀blík wọn ìṣe ní súnà kí ló ń ṣe ẹjọ́ kan mú lọ́jọ́ kó ẹ jẹjẹ ayi lọ́jọ́ kó ọkọ̀ náà gbé dókítà lẹ́yìn lọ́wọ́ báyàmáyàmá lọ dáadáa ṣáwa wa báwo ṣe dókítà, báwo gba pòfẹ́sọ̀, báwo gba kankan? Ọlọ́run ló professorize àwa, ló doctorize àwa náà, àbí kí wọ́n bá pè é, ló fún àwọn náà lóye lọ́dọ̀ tiẹ̀ náà, ló jẹ́ káwọn inú tàwa náà tọrọ nu ọ̀rọ̀. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Ìwọ tó wá pẹ́rẹ́ tó wá lọ léèwé, ó di dókítà, ó ní ó kéwú, ó gba gbogbo ẹ̀, ó wá ló làákàyè. Ṣé ntọ́ ní kò máa wí lòun wí ni àbí ntọ́ lòun wí? Ṣé ntọ́ lòun wí lòun wí ni àbí ntáwọn èèyàn fẹ́ kó máa wí? Ṣé ntọ́ lòun fẹ́ lòun sọ? Gbé wò kó wọ́n rẹ̀ wò, wàá rí pé ò nítumọ̀ wájú ọlọ́pàá ló fọ́ ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu yìí. Ìkùwánì mùsùlùmí wà sínú onísùnmọ̀ gbẹgbẹ́ náà sọ ní rọ́ọ̀fù nítorí mú yín parọ́ máwọn tẹ̀bílíkì náà nìyẹn. Máwọn tẹ̀bílíkì apààyàn, àwọn ọ̀gá wọn ní kò máa pààyàn táwọn sọ mẹ́rin ẹ̀wà mọ́ ètò rẹ lórí irọ́ ló pa. Mú ẹ̀rí wá táwọn olórí àwọn tẹ̀bílíkù ṣe pé kò máa pààyàn jọlá òpùrọ́ ni ẹ̀. Tó bá lè fún mi lẹ́rìí wá láì máa bẹ́ gbangba. Èèyàn ní gàbàgàbà ìkẹ́kọ̀ọ́ wa ìkẹ́kọ̀ọ́ ṣe jágàjàgà. Anyway, ẹ̀gbọ́n tí kùtù wù wí.
Tó wá direct lórí ọ̀rọ̀ rẹ̀. Ẹlòmíì wá dé, òun náà wá wòye sọ̀rọ̀ rẹ̀, wá ní àwẹ́ ẹni yìí lóòótọ́ ó láwọn àṣìṣe kan méjì tí ó ṣe ni.
Bẹ́ẹ̀ ni, gbogbo wa la láṣìṣe, gbogbo wa náà la láṣìṣe. Tí yóò bá wá láṣìṣe lára, tó bá wá ń ṣe mistake, ìyẹn ò ní kẹ́ yọkùn ọ̀nà onísúnà. Àní lára àwọn sàábì ànábì tó ń ta tẹ́tẹ́ wà, lára àwọn sàábì ànábì tó ń mutí wà, lára àwọn sàábì ànábì tó ń jalè wà. Ṣé ìyẹn yọkùn ọ̀nà sàábì? Ẹ mẹ́rin ẹ wà, ẹ mú ẹ̀rí ẹ wà pé torí pé ó ti wá mutí o, ó ń ta tẹ́tẹ́ o, ó ń jalè o, ó ti kó òrùn sàábì ànábì. Irọ́ ni, irọ́ ni, kò sẹ́rí fún. Ẹ lọ mú ẹ̀rí gbogbo yẹn, ẹ̀yà wòye kẹ́rì yín jáde. Mi ò sọ àwọn ajá o, mi ì bá àwọn ajá sọ̀rọ̀ o. Ajá lè máa larí mọ́lẹ̀ kó máa yẹn ọ̀nbọ̀ àsárámọ́ sáwọn yẹn, mi ò ní táìmù fáwọn yẹn. Ẹ̀yin àfa àwọn yẹn tẹ́ ń gbéṣẹ́ fún wọn kó máa gbó, ẹ̀yin ẹ̀ mú bá wí. Ẹ mẹ́rin ẹ wà pé ànábì Muhammad sọ pé, àbọ́lọ́hun ọba sọ pé, òun ni mo fẹ́ gbọ́ lẹ́nu yìí. Má fún mi lẹ́rìí bàbá rọ̀bì o, má gbẹ́rìí bàbá rọ̀bì débi máa gbá ẹ létí. Mo ń bọ̀ abẹ́ alfa, mo ń ṣe program lọ́wọ́ ni, mo ń ṣe program lọ́wọ́.
Tiẹ̀ kí ló ṣe kí nu kí mú tèmi. Kal-hukmi ala al-ashkhas, kal-hukmi ala al-ashkhas. Ká bẹ́ dájọ́ lórí ẹnìkan nísìnyí. Èyí wọ́n fojú wọ ẹni ẹgbẹ́ á ẹni yìí oníbíyà ni o.
Ẹ gbọ́rọ̀.
Àwọn ọ̀rọ̀ yìí nídìí àlàyé jákèjá farabalẹ̀.
Àlàyé náà làwa náà bẹ́ẹ̀ ṣe yìí.
Oníbíyà ni o. Wọ́n pẹ́ ló ń bídíà àwọn ìṣèhádùn lọ sí.
Ìgbìyànjú.
Ìṣèhádùn, ìgbìyànjú mímọ̀ ni ìgbàláyè kọ́ mú tiẹ̀ wá. Torí ọ̀rọ̀ tó sọ nǹkan fi pé ló ń bídíà àwọn àyà Kùránì kọ́ ló pè bẹ́ẹ̀.
Ṣé ń gbọ́rọ̀?
Ànábì Muhammad kọ́ ní kíni.
Ló pé bẹ́ẹ̀, ṣé ń gbọ́?
Kò sí tẹ̀sí fún tó wá direct lórí ọ̀rọ̀ rẹ̀.
La ìlà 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 kútùbù.
Ẹlòmíì wá dé, òun náà wá wòye sọ̀rọ̀ rẹ̀, wá ní àwẹ́ ẹni yìí lóòótọ́ ó láwọn àṣìṣe kan méjì tí
ó ṣe.
Àmọ́ tó ti gbogbo àwọn àṣìṣe yìí náà, èmi ò rò pé ó yẹ ká sọ pé
Oníbídíà ni. Ṣé ń gbọ́rọ̀? Ṣé ń gbọ́?
Látara bẹ́ẹ̀, alùsùn náà bíi tiwa náà ni. Ṣé ẹ pé ìgbà láàyè kó sọ tiẹ̀ wà bí òsì?
Bẹ́ẹ̀ ni, ìṣẹ̀fẹ́yìn ò gbà. Ẹ̀yin ní sùúrù, ní sùúrù, ìgbàláyè kó sọ tiẹ̀ wà. Ìgbàláyè yẹn lẹ́yìn ò fún ṣéèkì mẹ́rẹ̀ lẹ́hà, torí pé ẹ gbà fáfá yẹn kó sọ tiẹ̀. Tóun bá mẹ́rin tiẹ̀ wá, ẹ wá ya wèrè, gbogbo yín máa ń ya wèrè pé ẹ gbà sẹ́yìn la máa tẹ̀lé. Ìgbàláyè kó sọ tiẹ̀ wà, ìgbàláyè kó sọ tiẹ̀ lòun sọ tiẹ̀ lọ́wọ́ lẹ́yìn gbogbo yín, gbogbo yín, gbogbo yín ò gbà yẹn.
Látọ̀dọ̀ ta ni? Látọ̀dọ̀ Ọlọ́run lórí ẹ̀. Kò sí
Wọn ò dẹ̀ bí gbogbo yín dààmú tuntun wí. Káfà yẹn sọ̀rọ̀ mi ò sọ àwọn ajá yín, tájá yín bá ń gbó kọ́ máa gbó. Ẹ̀yin gbogbo yín àtàwọn àfáà yín, wàláì wọn bí rè. Káfà yẹn sọ ọ̀rọ̀ sẹ́ tó dẹ̀ mẹ́rin tiẹ̀ wà. Kẹ́yìn wèrè yẹn ya wèrè kẹsíwìn ọ̀ bí yín dààmú tuntun wí. Ẹ̀tún ẹ̀yẹ tákù tó bá sọ sẹ́. Àfáà yẹn ò lè gbé wa ṣìnà. Tó bá sọ̀rọ̀ kò ní parọ́. Wọ́n máa sọ pé Ọlọ́run sọ pé Ànábì sọ pé ni. Wọ́n dẹ̀ máa mẹ́rin wá. Àfáà yẹn máa ń lọ mímọ̀ kún náà. Táfà yẹn bá ṣéèkì mẹ́rin àmọ́ sọ o, àtàwọn àfáà tó kù yẹn tó bá sọ̀rọ̀, ẹ̀yin ẹ parọ́ mọ́ wọn, ẹ twist ọ̀rọ̀ wọn. Mi ẹ lè sọ pé káwọn ajá yín máa bá yín kọ́ máa bá yín gbó o. Ẹ̀yin gangan ẹ parọ́ kárí torí ajá yín gbogbo yẹn tí wọ́n pé ó purọ́ láwọn eléyìí. Àlùbáríkà tiwọn, ìgbésí ayé tiwọn làwọn ń bàjẹ́ lọ wájú Ọlọ́run. Àwọn ayé dẹ̀ ti ń rí pé lórí ibú ni wọ́n. Ẹ̀yin àwọn ajá yín, ẹ̀yin gangan gangan mò ń bá wí. Ẹ̀yin tó bá béèrè káwọn afáyẹn sọ̀rọ̀, kẹ́ sọ orí burúkú, kẹ́ twist ọ̀rọ̀ wọn. Wàláì wọn ò tiẹ̀ béèrè.
Ìwọ náà wòye.
Ayé yẹn á bàjẹ́.
Àwọn wọn sọ̀rọ̀ ẹ̀ di tó wàá sọ pé ṣe ẹ lẹ́ gbọ́ pé ṣéèkì lágbájá sọ pé kò gbádùn.
Ṣé ń gbọ́?
Ẹ gbọ́, ẹ mo gbọ́ kó sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ wọn ò tẹ́mi lọ́rùn náà ni ó gbọ́dọ̀ tẹ́mi lọ́rùn ni o. Hábì yìí hizbiyya.
Ẹgbẹ́.
Hábì yìí hizbiyya.
Ṣe gbọ́rọ̀?
Síwájú.
Ẹ wá gbọ́n tí Gani náà fẹ́ wí. Ìwọ ẹgbọ́n tí Kútùbù wí. Òun ń sìn, òun kò gba ìwà yẹn wọlé mọ́, kò gbá wọlé mọ́ pé ìwà àwọn ẹlẹ́gbẹ́ ni pé ohun táwọn afáàyín bá ti sọ, no, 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 no. Táfàyín bá sọ pé, táfàyín bá fi lè sọ bóyá èmi sọ pé lè da, àfáàyín wá sọ pé kò da, ẹ̀yin máa dúró dò pé kémi gba táfàyín sọ wọlé. Tẹ́mi ò bá ti wá gba táwa, tẹ́mi ò bá ti wá gba táfàyín sọ sìn, ẹ̀ wá máa bú mi. Òun ni Kútùbù sọ pé n kò lọ, ẹ lè ṣe bẹ́ẹ̀, kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀ mbẹ̀. Ìṣó ẹ̀ṣẹ̀ mọ́ ń sìn ní Kútùbù. Èèyàn kan ní yọ ẹlẹ́ni you too, ìwọ tó ń bú mi, mò ń bọ̀ wá blọ́ọ̀kì ẹ̀ ní ọ̀ṣọ́ tó bọ̀. Ẹ wá gbọ́n tí Gani Jimoh wí, ẹ gbọ́n tí Gani wí.
Síwájú kò túmọ̀ sí pé àwọn issues tó ṣe pé khilaf ń bẹ láàrin àwọn àfáà lé lórí, tó ṣe pé khilaf tó wà sáìkì ni, kí n wá sọ pé mo ti ṣàlàyé fún ẹ, mo ti ṣe kí wọ́n tún jẹ́ àyẹ̀ tó sódò wá gbà ẹ má bá dá ẹ. Ẹ̀sìn léyìí kàtà gbọ́dọ̀ jìnnà sí mi rándanrandan òní gbogbo àwọn nǹkan ẹ̀.
Ẹ̀ẹ́n.
Kò síbi tó ti ń ṣe é tẹ́rì pàwùjọ ẹ̀ á ṣe kí ni Tí alálàáfíà.
tó máa lálàáfíà. Àà, Gani, Gani, Gani Jimoh, ẹ̀ ìwọ mọ̀ pé kò síbi tó ti ń ṣe tó máa lálàáfíà. Nígbà táwọn ńgbà tí tẹ́ ń wí lọ́jọ́ kìíní àná, tẹ́ ń pe Sheikh Mẹ́lẹ̀ àtàwọn àfáà, gbogbo àwọn àfáà yìí lórí bídíà, ṣé ẹ̀yin fẹ́ peace fún àwùjọ? Wáyé tó jẹ́ pé sì ni pé àwùjọ ò ní lálàáfíà. Kí lẹ̀ ń wò ńgbà yẹn? Bó lẹ gbogbo yín fìlà ká yín sí nígbà yẹn pé eléyìí àwọn ìwà yóò kì í jẹ́ káwùjọ lálàáfíà? Níbo lẹ fìlà ká yín sí ńgbà yẹn? Níbo lẹ fìlà ká yín, gbogbo yín fìlà ká yín sí ńgbà yẹn? Sọ̀rọ̀ ẹ̀sùn ajẹ́ ẹ̀sùn mẹ́yìn káwọn èèyàn gbọ́n tó sọ yìí dáadáa. Ẹ̀gbọ́n tí Gani wí.
Síwájú tabalala yìí ni ó síwájú kò túmọ̀ sí pé àwọn issues tó ṣe pé khilaf ń bẹ láàrin àwọn àfáà lé lórí, tó ṣe pé khilaf tó wà sáìgì ni, kí n wá sọ pé mo ti ṣàlàyé fún ẹ, mo ti ṣe kí wọ́n tún jẹ́ àyẹ̀ tó sódò wá gbà ẹ má bá dá ẹ. Ẹ̀sìn léyìí kàtà gbọ́dọ̀ jìnnà sí mi rándanrandan òní gbogbo àwọn nǹkan ẹ̀ ni. Kò síbi tó ti ń ṣe é tẹ́rì pàwùjọ ẹ̀ á ṣe kí ni tí alálàáfíà. Àdánwò tí àwọn.
Ní sùúrù, ní sùúrù, máa pílẹ̀ ọ̀rọ̀ Gani yìí dáadáa síwájú o. Gani, ṣé wọn náà ń gbọ́n tó wí? Kò síbi tó ti ń ṣe tó máa lálàáfíà, kò síbi tó ti ń ṣe irú ẹ̀ táwùjọ ẹ̀ máa lálàáfíà. Ṣé wọn náà ń gbọ́? Ṣebí táwa ń wí nìyẹn, ṣebí táwa ń wí nìyẹn, n táwọn wí tí Sheikh Mẹ́lẹ́ à ń sọ fún yín nìyẹn, n tó ń wí fún yín tẹnu ká gbogbo yín nìyẹn pé ẹ farabalẹ̀, ẹ lajú ojú wo, ẹ lajú aróko ní. Ṣebí tó ń wí fún yín nìyẹn pé ojú yín ó là, gbogbo yìí ilé ìtẹ́kọ̀ wọlé yìí ó máa àwùjọ òní lálàáfíà. Ẹ jẹ́ kójú yín là, ojú yín ó là, ojú yín ò tó tíra. Àwọn ẹni tẹ́ ń sọ̀rọ̀, àwọn àáfàá yín tẹ́ ń pè láàfáà, sànádìkọ̀ ni wọ́n, wọn ò jàǹdùkú náà, jàǹdùkú náà kà wọ́n sí. Àwọn àáfàá gidi náà kà wọ́n sí, torí àwọn àáfàá gidi làwọn àáfàá yín máa ń twist ọ̀rọ̀ wọn ní Saudi Arabia. Jàǹdùkú ni wọ́n.
Ṣèmi tó ń wí fún yín nìyẹn tẹnu ká yín. Ń là ń sọ fún yín náà, òun làwọn ṣẹ́gun mẹ́rin là ń sọ fún yín, òun làwọn afáàyàn ń sọ fún yín náà. Bẹ́ẹ̀ farabalẹ̀ tútù wọn náà gbọ́n tó wí.
Ń bẹ láàrin àwọn àfáà lé lórí. Tó ṣe pé khilaf tó wà sáìgì ni. Kí n wá sọ pé mo ti ṣàlàyé fún ẹ, mo ti ṣe kọ́ wọ́n tún jẹ́ àyẹ̀ tó sódò wá gbà ẹ má bá dá ẹ. Ẹ̀sìn léyìí kàtà gbọ́dọ̀ jìnnà sí ni rádaràdán kò ní gbogbo àwọn nǹkan ẹ̀ ni.
Ṣé ń gbọ́?
Kò síbi tá ti ń ṣe é tẹ́rì pa àwùjọ ẹ̀ á ṣe kéde.
Gani, ìwọ náà sọ pé rọ́ndọ̀rọ̀ndọ̀n, ó pé kíní yẹn ní rọ́ndọ̀rọ̀ndọ̀n. Ṣé pé o lè pe rọ́ndọ̀rọ̀ndọ̀n? Gani Jimoh, ṣé o lè pe oní pé n tó ń ṣe yẹn rọ́ndọ̀rọ̀ndọ̀n? O lè Gani Jimoh, Abdulgani Juma, ṣé o lè pe ní rọ́ndọ̀rọ̀ndọ̀n? Àwọn èèyàn ní kí n àwọn fẹ́ kí n wọ́n fẹ́ call wọlé, mò ń bọ̀, ẹ jẹ́ kí n pè. Mi ò mọ nọ́mbà tàbí ṣe program yẹn, mi ò mọ lórí nọ́mbà. Mò ń bọ̀, fẹ́ pè ọkọ̀ bá mi send nọ́mbà yẹn, màá wá tag nọ́mbà yẹn mọ́ bẹ́ẹ̀. Ẹ má bínú torí Ọlọ́run, ẹ má bínú torí Ọlọ́run. Ẹni tí mo rò pé mo nọ́mbà yẹn, mi ò máa ta lélẹ̀ bó ti rí nọ́mbà mi. Ah, ọmọ àdúgbò mi. Ẹ jẹ́ kí n pè ẹ lápẹ́ àbèjì ló fún mi ní sim card yẹn. Ẹ kan náà ọmọ mi ló ní sim yẹn tí ó lò tí mo fi ń ṣe. Dr. Ali Fulani máa bàdá yín ni máa pè lọ́lúbídíà. Ṣé Dr. Ali Fulani wá tẹ̀ jẹ́ àfọlùsọ? Torí Ọlọ́run, nọ́mbà sim card tẹ fún mi yẹn tí ma fi ṣe savior, tí mo fi ṣe program yẹn, mi ò mọ nọ́mbà yẹn jọ. Bá mi sáré send ẹ̀ sínsìn, ó send ẹ̀ sínsìn sínsìn yẹ ọba bá mi send ẹ̀ sìn. Ah, Dr. Ali Fulani máa bàdá yín sìn. Doctor, ọ̀lẹ́ wọ́n lè ní àwọn alùbídíà ló ń wá sórí programu kìíní, àwọn kìíní kan. Orí yín dàrú, ẹ̀yin wèrè, orí gbogbo yín, ẹ̀yin ọ̀rọ̀dọ̀rọ̀dọ̀ tẹ́ pé tó bá pọ̀. I will arrest you if you call oníbi. Dr. Ali Fulani ní I will arrest you if you call me oníbídíà. Ẹ̀yin tó mọ̀ pé bídíà ò dáa. Ẹ má arrest èmi o, èmi ò pé lórí bídíà o, ẹ má fọlọ́pàá mú mi o, mo ti jókòó mi jẹ́jẹ́. Anyway, ẹ jẹ́ play ọ̀rọ̀ Gani Jimoh ìtọ́. Ẹ jẹ́ play ọ̀rọ̀ Abdulgani Juma, ẹ jẹ́ play ẹ̀tọ́. Ẹ jẹ́ play. Mo ń bọ̀.
Tó wà sáìgì ni.
Ok, wọ́n ti bá mi send number yẹn.
Kí n wá sọ pé mo ti ṣàlàyé fún ẹ, mo ti ṣe kọ́ wọ́n tún jẹ́ àyẹ̀ tó sódò wá gbà ẹ má bá dá ẹ. Ẹ̀sìn léyìí kàtà gbọ́dọ̀ jìnnà sí ni rádaràdán kò ní gbogbo àwọn kan ẹ̀.
Ṣé wọn náà gbà, Gani? Ṣé wọn náà gbà pé rọ́ndọ̀rọ̀ndọ̀ agbọ́dọ̀ jìnnà sí pé ń bà dáyàn pé yẹn kan oníbídíà kìíní kan ń ṣe oníbídíà ṣọ́tọ̀? Àbí ṣé ẹ̀yin pípù yìí wáì tó jẹ́ pé ẹ̀ ń sọ jáde ń sìn pé a gbọ́dọ̀ jìnnà sí gbogbo tẹ́ ń sọ yìí sí àwọn ajá yín tẹ́ gbéṣẹ́ fún tó ń gbó, àwọn yẹn kàn ya wèrè lọ́n tí wọ́n ní ẹ̀yin gan tẹ́ gbéṣẹ́ fún wọn tó ń torí tí yín ṣi èrè. Tẹ́ bá ń sọ eléyìí jáde ń sìn lójú àwọn ajá yẹn, torí pé wọ́n ti dẹni ibi lójú gbogbo ayé, wọn ò mọ bó ṣe lè fọ̀dí ara wọn mọ́ ń gbòòrò báyìí. Àti tó ti fẹnu kọ tí ò lè bọ́ ń bẹ̀. Wo, ẹ má wòran sẹ́ẹ̀lì akún.
Tẹ́rì pa àwùjọ ẹ̀ á ṣe kíni tí a lálàáfíà.
Mi ń bọ̀, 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 mi ń bọ̀. Ẹ̀gbọ́n tí Gani fẹ́ wí o.
Ẹ̀sìn léyìí kàtà.
Gbọ́dọ̀ jìnnà sí ni rádaràdán òní gbogbo àwọn nǹkan yẹn ni kò síbi tá ti ń ṣe é tẹ́rì pàwùjọ yẹn á ṣe kíni tí a lálàáfíà.
Ṣé ń gbọ́ tí Gani wí?
Àdánwò tí àwọn ahlu sunna salafiyun tá n bá yí lágbàáyé ń sin nìyí.
Ṣó ń gbọ́? Ṣó ń gbọ́ ọ̀ ṣó Ṣó ń gbọ́ Gani?
Tí ò yẹ kí
Kí ló ń wò tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́ ń bàdá alágbájá, àfa alágbájá oníbídíà ni Saheed Shittu, kò ń ṣe onísùnà? Àbọ̀ mọ̀ pé mo ní fídíò lọ́wọ́ Gani tó ní Saheed Shittu kò ń ṣe onísùnà ẹ̀ tẹ́lẹ̀ kíní kan kí wàá ní mí ibi tí inú ẹ jọ̀dẹ̀. Ṣé kò yẹ kó rí i pé anybody tó bá tiẹ̀ pàpẹ́ mọ́ra súnà mọ́ra ẹ̀, kò yẹ kí inú yín dùn pé àti ẹ̀ dúpẹ́? Ó tiẹ̀ ó yìí ó pẹ̀rẹ̀ máwọn ẹni re, ó yìí ń pariwo, kò sí pé Tìjàníyà ni mí o, kò ní kọ́ nìyá lówó àwọn onísúnà ni mí o. Wàá rí àwọn nígbà tí kó tó di pọ́rọ̀ ẹ̀yìn Gani Jímọ̀ yìí wọlé, àwọn gbogbo àwọn ìyá aláṣọ, àwọn ìyá aláta, àwọn ìyá elépo, àwọn ìyá tó wà nù ọjà tó ń gbọ́ ariwo tá à ń pa tẹ́lẹ̀ bá máa sọ àìní súnà lèmi, èmi ò ṣe onísúfì o, onísúnà ni gbogbo wọn ti ń pe súnà mọ́ra wọn. Bí ò tiẹ̀ tí ì borí, bí ò tí ì máa lò jáàbù, gbogbo wọn ti mọ̀ pé súnà lọ́nà. Nígbà tí gbogbo ẹ̀yin wèrè sálábì yìí dé, ẹ̀dá gbogbo ẹ̀rù ṣẹ̀rí pé wèrè ní ṣẹ̀rí pé ẹ̀yin gangan lọ síwín ṣẹ̀rí. Nígbà tí mo sọ gbogbo yín pé gbogbo yín orí yín ò pè, gbogbo yín orí yín kò pè, ẹ̀ mọ̀ tẹ́ ń ṣe, ẹ̀ mọ̀ tẹ́ fi wèrè tẹ́ ṣe yìí tẹ́ fi dálẹ̀, ẹ̀ mọ̀. Àwọn ẹlòmíì tó ti ń rí i pé à súnà lọ́nà o, súnà lọ́nà o, súnà lọ́nà o, tínú wọn ti ń dùn, ẹ fi yamayama gàbàgàbà yín ẹ fi dá wàhálà lẹ̀, ẹ mọ̀ kútùbù gbogbo láàyè Ọlọ́run máa bí i. Ṣùgbọ́n iṣẹ́ tèmi, èmi gbìyànjú iṣẹ́ tèmi, Ọlọ́run bá dẹ̀ dùnnú sí mi, èmi mọ̀ sẹ́ Ọlọ́run bá dùnnú sí mi. Gbogbo pé kíní mo kàn ń wo gbogbo ẹ̀yin tẹ́ ń sunkún, tẹ́ ń sunkún, àwọn tẹ́ ń ṣe yamayama tí yín, ẹ máa sun yamayama yín lọ. Èmi rí pọ́lọ́run bá dùnnú sí mi. Tọ́lọ́run bá dùnnú sí ẹ, wàá mọ̀ pọ́lọ́run dùnnú sí ẹ. Tọ́lọ́run bá ń bínú sí ẹ, wàá mọ̀, ó máa jẹ́ kó mọ̀ nínú ara ẹ, wàá mọ̀ pọ́lọ́run bínú sí ẹ. Èmi rí pọ́lọ́run dùnnú sí mi dọ́là àná, Ọlọ́run yìí ó fi oore ńlá tó fi dùn mí nù, ó dá mi lọ́lá ńlá, ó fún mi ní royal castle tèmi náà. Ó yá gbà, ayé tiẹ̀ rè, ó yá wà àpáàtì gbogbo ètò ti ní eléyà eléyìí àfi eléyìí dá ẹ lọ́lá. Wallahi, Ọlọ́run fún mi láyé ọlá tó tóbi gidi gan lánàá. Ẹ àfáàní Fúlàní gan lọ́nà ha, bẹ́ẹ̀ ni ayé onírọ̀ òdìdá, ayé ọlá, yes, ayé ọlá lélẹ́yìí àgbàgbẹ́, ó fi dá mi lọ́lá lánàá. Àní wèrè ní, wèrè ní. Mò ń bọ̀, ẹgbọ́n tí Gani Jímọ̀ wí, ẹja gbọ́.
Ayé ló ṣíwájú. Kò túmọ̀ sí pé àwọn issues tó ṣe pé khilaf ń bẹ láàrin àwọn àfáà lé lórí, tó ṣe pé khilaf tó wà sáìkì ni, kí n wá sọ pé mo ti ṣàlàyé fún ẹ, mo ti ṣe kọ́ wọ́n tún jẹ́ ayẹ tó sódò wá gbà ẹ má bá dá ẹ. Ẹ̀sìn léyìí nǹkan tá a gbọ́dọ̀ jìnnà sí ni.
Ṣèbí tá à ń wí onírádàràdà a gbọ́dọ̀ jìnnà sí. Ṣebí tá à ń wí nìyẹn. Ẹ sọ fáwọn ajá yín tó ń gbó pé rọ́ndọ̀rọ̀dọ̀ lẹ̀ ló ń wí. Ẹ pa àwọn ajá yín ṣàkíyèsí, ẹ pa àwọn ajá yín. Ẹ̀yin gangan gangan, ẹ stop yamayama, ẹ stop gabagaba, ẹ stop ẹ lọ jáwọ́ ń bẹ̀.
Tẹ́rì pa àwùjọ ẹ̀ á ṣe kéde tí a lálàáfíà. Àdánwò tí àwọn ahlu sunna as-salafiyun tá n bá yí lágbàáyé sí nìyí.
Ṣe bẹ́ẹ̀ sáráfin náà lè dálẹ̀.
Nígbà iṣu tí ò yẹ kí ó dá wàhálà lẹ̀ láàrin àwọn àfa kan ní báyìí ni, eléyìí ní báyìí ni, kálukú bẹ́ẹ̀sì tó sọ lórí ìṣèhádùn tó clear sí. Ìwọ tó bá wà convince pẹ̀lú tẹ́lẹ̀ yìí mú dì í mú, ìwọ tó wà convince pẹ̀lú eléyìí dì í mú, ṣọ́ọ̀ṣì fẹ́ nú ní tó clear sí ẹ ló mú, ní tó clear sí ẹ ló sọ, ẹ fi yókù lẹ̀ fọlọ́.
Sọ́tọ̀.
Ṣùgbọ́n lágbáyà tí mo rí tó bá rí wọn náà ti do ní bídíà.
Ṣe ń gbọ́ Gani wáyé tó ń sọ tá à ń sọ ń sìn pé jàtìjàtì ni tẹ́ gbé dání, wáyé tó ń sọ ń sìn? Ṣebí tèmi ń sọ nìyẹn tí gbogbo yín, tí gbogbo àwọn wèrè lamẹ́ríkà, àwọn táyé wọn ti bàjẹ́ lamẹ́ríkà àti ní London, tó gbọ́n ń ṣe èpò Saheed Shittu ha ẹ̀yà wọ́n máa ń pe àwọn èèyàn lẹ́yìn pé ẹ má lọ wo program ẹ̀ mọ́ o, ẹ má lọ gbọ́ sẹ́fì ọ̀sán mọ́. Mo ní ṣé mi mọ̀ pé èmi ẹ má gbọ́, ó gbọ́ wàhálà tiẹ̀, ó gbọ́ Wàhálà tiẹ̀ mi tiẹ̀ mọ̀ bóyá òun gbọ́ àbó òun gbọ́. Mi ì rí ẹ, mi ì dẹ̀ fẹ́ rí ẹ. Iṣan ọrùn ẹni ẹ, mi ì tiẹ̀ rí ẹ, mi ì dẹ̀ fẹ́ rí ẹ, mi ì tiẹ̀ fẹ́ mú ẹ, mi ì tiẹ̀ rí ẹ. Ọ̀gbọ́ mo ní mi ò rí ẹ, mi ò dẹ̀ fẹ́ rí ẹ, mi ò tiẹ̀ mọ̀ pé òun wo Save Your Soul, torí mi ò ní time fún ẹ, kò kàn mí pẹ̀lú ẹ. Òun wo program mi, òwò mi mọ̀ bóyá òun wò. Ṣọlá ẹni tó bá ń fẹ́ yẹ kí gbogbo tó ń jẹ́ kí gbogbo èèyàn tó fẹ́ káwọn èèyàn máa róhùn òun lẹ́sẹ̀ tó bá ṣe program lọ́wọ́. Àfáwa àbí ìyá wa, kí lórúkọ ẹ̀? Ẹ káàbọ̀ sórí ètò, ìyá wa kinní kan, ẹ káàbọ̀ sórí ètò, ìyá kinní kan, brother kinní kan. Èyí ò ìjọ olórí mi tí mo ṣe rú ẹ, ìjọ olórí mi, torí mi ò rí ẹ, mi ò mọ̀. Òun wá sórí program wa o, mi ò mọ̀ o wá o. Àfàwọn etí bá rí pé yes, àwọn tèmi làwọn eléyìí tí bá kàn, ẹni tí ń bá rántí dárúkọ ẹ̀ náà kó má bínú o. Mo mọ àwọn tiwa náà tẹ́ pé mi ò kí ń dárúkọ wọn. Ẹ̀ka ọ̀sán tí mi ò kí ń dárúkọ wọn tó ń wà lórí program wa tó ń dúró digbí, gbogbo wọn náà kọ́ ni máa máa dárúkọ dárúkọ dárúkọ. Mo àwọn tiwa náà tẹ́ pé mi ò tẹ́ dárúkọ, but gàbàgàbà lẹ̀ ń wí, gàbàgàbà lẹ̀ ń ṣe. Ẹ wo ṣé ìwòyí làárọ̀ tí gbogbo ìwà ẹ̀ṣẹ̀ wa ń ṣe pé kíní ẹ̀ ní ntẹ́ ń ṣe mọ̀ ń bọ̀.
Ń ta sílẹ̀ sí ibi tá ti ń ṣe é tẹ́lẹ̀ pa àwùjọ ẹ̀ á ṣe kí ni.
Tó máa lálàáfíà. Ìwà tẹ́ ń wù yẹn kò jẹ́ kéèyàn lára káwùjọ lálàáfíà.
Alùsùnà àsàlàfíyó tá n bá yí lágbàáyé sí ni yìí.
Ṣe ń gbọ́rọ̀, ṣe ń gbọ́.
Nígbà iṣu tí ò yẹ kí ó dá wàhálà lẹ̀ láàrin àwọn àfa.
Ló ń dá wàhálà lẹ̀.
Ní báyìí ni, eléyìí ní báyìí ni, kálukú bẹ́ẹ̀sì tó sọ lórí ìṣèhádùn tó kílẹ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Ìwọ tó bá wà convince pẹ̀lú tẹ́lẹ̀ yìí mú, dì í mú. Ìwọ tó wà convince pẹ̀lú eléyìí, dì í mú. Ṣọ́ọ̀ṣì fẹ́ mú.
Bẹ́ẹ̀ni.
Ntó kílẹ̀ sí ẹ ló mú, ntó kílẹ̀ sí ẹ ló sọ. Ẹ fi yókù lẹ̀ fọlọ́. Ṣùgbọ́n lágbáyà ntí mo rí tó bá rí wọn náà ti do ní bídíà. Àyè rí pé kíní ẹ̀ nìkan bí n ta sọ ntí kọ́ ni ntorí.
Òun ni gbogbo èèyàn ń pariwo mi pọ́lọ́ ló jẹ́ orí bẹ́ẹ̀ yẹn.
Àfáà mi ń bẹ tó ṣe pé the same motive tó ń mú tó fi pòun ní oníbídíà làfáà yẹn náà mú. Àfáà yẹn dẹ̀ mọ́ kéwù jù lọ.
Ṣé o gbọ́?
Ìfà kan tó ṣe rọ́dù fẹ́ni tó mú tó fẹ́ fọ́ọ̀sì yẹn lórí kíní ẹ̀ ní bàdá yìí o. Àdánwò wa ni pé òkè àwọn ọ̀dọ́ ọmọ kéékèèké, ọmọ 16 years, 17 years, 20 years, 25 years.
Ṣé ń gbọ́?
Ẹ wá rí i pé n tó jókòó sí nìyẹn tán jókòó tì.
Bẹ́ẹ̀ni.
Wọ́n so wà interested nínú nǹkan yẹn ju pé kí ni kakọ the right akida.
Ṣé ń gbọ́?
Ju kakọ kí ni fíkìú tó yẹ ká mọ̀. Ẹlòmíì ní ọ̀rọ̀ àlùwàlá dàrú mọ́ lọ́wọ́, kò lè sọ̀rọ̀ ń pẹ́.
La ilaha illa Allah.
Ṣùgbọ́n ọ̀rọ̀ àti bàdá alágbájá, ti bàdá alágbájá, ẹ̀ ti bàdá alágbájá, ó lè sọ̀rọ̀ ń pa yẹn. Nígbà tó ṣe pé máa yọ àtàsẹ́lẹ̀ ń gbá bọ́ọ̀lù àbí ẹ́ wàláhì nǹkan tó ń pani lẹ́kọ̀ọ́.
Ṣe gbọ́? Ṣe rí pé nǹkan tí mò ń wí nìyẹn, ohun táwọn ṣékìmẹ́lẹ̀ ń wí fún yín nìyẹn, ẹnu ò ká yín sẹ́. Ṣèbí tó ń wí fún yín nìyẹn, ṣèbí tó ń wí nìyẹn láti ilẹ̀ pé à eléyìí tẹ́ ń ṣe yìí kò sọ̀rọ̀ ń bẹ̀, eléyìí kò sọ̀rọ̀ ń bẹ̀, eléyìí kò sọ̀rọ̀ ń bẹ̀. Àwa dúpẹ́ fọlọ́run. Ṣèbí tó ń wí nìyẹn. Ó dà pọ́n ti ẹ̀fẹ́ yìí tẹ́lẹ̀ fẹ́ pò wọlé. Jẹ́ kí n wo nọ́mbà yẹn, wọ́n ti dà pọ́n ti bá mi sẹ́ni nọ́mbà yẹn. Ṣèbí tó ń wí nìyẹn. Ṣé wòye láàárọ̀ tẹ̀ máa sọ ọ́ sí pé kinní kan, ẹ má jà bàdá ara wa mọ́. Lẹ́yìn ká máa bàdá ara wa lọ bẹ́ ṣe fẹ́. Ẹ máa bàdá èyí ní àfọ̀ ní bàdá ara ní bàdá Saheed Shittu, wọ́n ti bàdá Gani Jimoh. Ìwọ ń sọ jáde lẹ́nu ẹ pé Saheed Shittu o, èmi ò sínú onísúnà. Ó ní kí wá ní mí o, ṣé Tìjàníyà ni mi nàbí kọ́ dìrí àwọn aṣọ yìí tí mo jẹ́ ń jọkànnà ó yìí máa bí ẹ pé wo ni mo tiẹ̀ wá ń ṣe gọ́ńbẹ́ẹ̀sì mi, kò tiẹ̀ yé mi. Ó lé mi ò sínú onísúnà. Ó sọ, ìwọ ló sọ o, Gani, ìwọ ló sọ, ìwọ ló sọ, ìwọ ló sọ. Ó ní mi ò ṣe onísúnà. Ó ní ẹ ń gbà kọlù. Direct number ni o, Sí WhatsApp, mi ò fi WhatsApp síbẹ̀, mi ò fi WhatsApp sí orí program. Sórí wọ́n tó wá bú wa yẹn, jẹ́ ń gbá ẹ sí blocking, kó má rí péjì wa wò mọ́. Ẹni tó tún wá show love sórí ní tó kọ́ yẹn, kí tó wá block òun náà. Yes, ẹ̀ẹ́mẹ́jì mo block bí àwọn náà ni. Nọ́mbà yẹn, ẹ lè pe nọ́mbà yẹn. Nọ́mbà yẹn direct number ni o. Mo fẹ́ tag nọ́mbà yẹn mọ́lẹ̀, pin nọ́mbà. Mi ò rí pin yẹn, máa gbà mí. Ok, mo ti pin yẹn. Fẹ́yìn tí a fẹ́ pò wọlé lórí, ṣé mo tún ti yọ SIM card yẹn kúrò ní fóònù ní? Ẹ máa gbà mí, àbóhùn kọ́ yìí. Fóònù nọ́mbà tí mo fi síbẹ̀ yẹn, ẹ jẹ́ n tẹ́sí ẹ̀ fúnra mi wò nù. Torí nọ́mbà yẹn bí nọ́mbà ìjọ̀nù báyìí kò tiẹ̀ yé mi fún nọ́mbà yẹn. Níjọ́ tí mo fẹ́ ṣe program, ṣé ẹ̀pọ́n tún ti mú SIM card yẹn lọ sókè? Bí wọ́n tún ti yọ sínú fóònù táwọn ọmọ yẹn tó lọ fi ṣe. Ṣé ẹ̀pọ́n tún ti mú SIM card yẹn lọ sókè? Ó lè jẹ́ pọ́n tún ti yọ o, àwọn ọmọ yìí. Wọ́n lè ti lọ yọ ọkọ̀ fi sínú fóònù kọ́kọ́ máa fi ṣe rọ̀bọ̀rẹ́bí tiwọn. Mo ń bọ̀. Ah, wàhálà wò lè báyìí? Wọ́n yẹ pé bí wọ́n tún ti lọ sọ SIM card yẹn sókè táwọn máa pè mí tí ò tún ní lọ. Wọ́n àdàbí ti jọ yẹn. Mo ń bọ̀. Ẹ kí mi náà pè owó náà, kí n wowó lọ́wọ́ ara mi.
Dear customer, the MTN number you have dialed is not reachable at the moment.
Ah.
Please try again later.
Ẹ gbà mí o.
Thank you.
Ó wà o. Ẹ gbà mí lọ́wọ́ SIM card. SIM card yẹn kan tí mo dẹ̀ náà tí wọ́n bá mi rà náà nìyẹn, mo fi ń ṣe rọ̀bọ̀rẹ̀bẹ̀ nígbà tí mi ò rówó ra fóònù. Ẹ fóònù ẹ̀yẹ kan tí mo ní náà nìyẹn tí mo fi ń pàrònú rẹ̀. Ah, ṣé MTN ní nọ́mbà yẹn àbí Glo? Ẹ gbà mí, ẹ gbà mí. Nọ́mbà yẹn àbí nọ́mbà yẹn kọ́ lẹ fún mi ni? Ṣe nọ́mbà yẹn ò lo? Ẹ gbà mí. Kí ló wí? Mi gbọ́ ẹ. Ṣé Global ni àbí MTN ni? MTN ní kíní yẹn ló ń sọ o. MTN ó ní the MTN you are ṣe kíní kan. Ah, nọ́mbà tó àní nọ́mbà tó fún mi nìyẹn, àbí ó ṣe nọ́mbà pè ní nọ́mbà yẹn kọ́ nọ́mbà yẹn. Ẹ gbà mí o, àbí irú fóònù wò lélẹ̀? Mi ì mọ tó ṣe SIM card tó ń gbà lẹ́gbẹ̀ẹ́ títì ni mo lọ rà tì láti jọjọ ẹnu mo fẹ́ rà wọ́n lè tún bá mi ra SIM card ní mo tún mọ̀. Ẹnu mo fẹ́ rà lájọjọ ẹ̀. Mo dẹ̀ ń pè Glo ní nọ́mbà yẹn, wáyé tó ń dún MTN tó ń sọ pé the number you are ṣe kíní kan is not.
Gbé.
Dear customer, the MTN.
Wrong number ló lè jẹ́, wrong number ló fún mi. Ó lè jẹ́ wrong, ó dà pé wrong number ló fún mi o, wrong number ló fún mi o, wrong number ló fún mi sẹ́ẹ̀. Mi ò jiyàn n tí mo sọ, nọ́mbà yẹn, wo nọ́mbà tó táìpù fún mi sẹ́ẹ̀, wrong number ló máa jẹ́. Bí ìyọ́pọ̀ lórí ẹ̀ náà, wrong number ni. Mo ń bọ̀, mo ti ń fi pè. Ẹ má bínú, mo ti ń try ẹ, mo ti fi ń pe nọ́mbà ẹ báyìí. Mo fi ń pe nọ́mbà ẹ, ìyá ìbejì. Ẹ máa gbà mí, àbọ̀ ti blọ́ọ̀kì nọ́mbà ni, pé wọ́n ti blọ́ọ̀kì. Ah, network fail. Àbírú nọ́mbà wo lélẹ̀? Mi ò mọ̀. Tí ẹ bá fẹ́ wo nọ́mbà tó wà lórí ẹ̀, tí bá fẹ́ wo nọ́mbà pé mo fẹ́ wo nọ́mbà yìí lórí fóònù, lórí kíní, ẹjọ́ tọ́lọ̀, kí lèèyàn máa ń tẹ̀ tí ẹ máa fi mọ nọ́mbà pé nọ́mbà báyìí ni o? Bóyá hello. Ẹ mọ bí tí mo fi sí wo, máa lọ ra síìmù mi ni. Tó bá jẹ́ pé Glo, mi ì mọ bí kí lèèyàn máa ń tẹ̀tẹ̀ máa fi wo nọ́mbà. Ó ń ṣò Glo mi, ó àbí kìnìún ni ó ń kọ nine mobile ló tún kọ mí báyìí, àbí irú fóònù wo? 1 77, èèyàn kan kọ 77*# ń bọ̀, 77*#. Ẹ wo, mi ò mọ bí a mo ti sọnù sábà lè kù, bí a mo ti sọ síìmù yẹn, màá lọ gẹ́ẹ̀tì síìmù mi tí bá gẹ́ẹ̀tì síìmù mi. Dr. Alifulani, mi ìmọ̀ báyìí máa ń gbà tí mi ìmọ̀ báyìí ń gẹ́ẹ̀tì nọ́mbà. Dr. Alifulani, kí n pè yín báwo? Ṣé mo ń bọ̀ tó ń ṣe mí ò ṣe ń jàre. Mi ò gẹ́ẹ̀tì nọ́mbà mi ni kọ́lọ̀ ń ṣíjú ẹni. Màá lọ ra sim, màá lọ fi ìbínú ra sim card lẹ́nu.
Ṣé nọ́mbà yẹn wà lọ́wọ́ yín?
Mi ò mọ nọ́mbà.
Ṣé fóònù yẹn wà lọ́wọ́ yín?
Ó wà lọ́wọ́ mi, but mi ò gẹ́ẹ̀tì ẹ̀, mi ò mọ, kò yé mi.
Ẹ pe nọ́mbà mi, ẹ pe nọ́mbà mi, ẹ pe 08033, ẹ fi fóònù yẹn pe nọ́mbà mi. Màá mú nọ́mbà yẹn jáde fún yín.
Mi rò Bóyá owó wà lórí ẹ̀, kò tiẹ̀ yé mi. Ó kẹ́ jẹ́ kí n pè yín sìn, ẹ jẹ́ fi pè yín. Mi mọ̀ bóyá owó wà lórí àbí kò sówó mẹ́. 080. Nàìjíríà ti hàn mí lè mọ̀, Nàìjíríà don show me five kìíní kan sim card lè eight.
9. Ok, ẹ jẹ́ fi pé Dr. Ali Fulani. Ah, ah, ṣé mi ò correct? Mi ò tiẹ̀, ẹ wo, èmi ò rí o. Ó ń pè é bóyá kò lọ ní. Ẹ wo, máa rárá SIM card mi nìjàre. Rubbish phone. Nígbà tí mi ò fi ṣe program gbogbo gbà. Ọ̀ṣùbù rẹ mọ̀, èmi lẹ́fi ń ṣe ẹ̀yà ayé yín rè. Àfa Ibrahim, mo ń dúró dè yín o, mo ń dúró dè yín o. Ẹ wo kíní yẹn o, nọ́mbà yẹn, kíní yẹn ò lọ jàre. Máa lọ ra SIM card mi ni. Kọ́lọ́ máa ṣe ṣàánú wa. Anyway, ẹ̀yin ẹni tó fẹ́ pọ̀ wọlé, ẹ má wọlé. Máa gbìyànjú àti ẹ̀tí ní kọ́ ló bá mi gẹ́tì símù lé ní. Màá ní kọ́ ló bá mi gẹ́tì símù mi wà lé ní. Tí n bá ráyè lọ bẹ̀, màá rán yàn kọ́ ló bá mi gẹ́tì ẹ̀. Tó bá tí wàá bá mi gẹ́tì ẹ̀, ọlọ́wà ṣeun. Gbogbo ẹni tó bá ní làákàyè á padà rí pé ẹ̀yin Sáláfì 1990 ń tẹ́ gbé dání yẹn gábàgábà ni. Ẹni tó bá rí á padà rí pé ń tẹ́ gbé dání yẹn rubbish òun ni. Ẹni tó bá ní làákàyè o. Ṣùgbọ́n pònú, àwọn òpònú tó ti torí wọ́n ti burú, tó ní làákàyè lórí, tọkàn ṣe fọlọ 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 fọlọ, àwọn yẹn máa gọ̀kú ni. Torí pẹ́ lòmíì ẹ̀sìn kan ó ti kúrò lẹ́sìn mọ́ lọ́wọ́. Òun fẹ́ bá Saheed Shittu jà, èmi tó lọ fẹ́ bá jà rí tó ń ronú má ìjẹ́ pé ó fẹ́ bá jà báyìí, èmi ò rí tiẹ̀ rò. Ẹlòmíì kan wá pé àjọ bẹ̀rẹ̀ sẹ́fì ọ̀sán òní nígbà tó ti ń ṣe ọ́díò láti jọ bẹ̀rẹ̀ ẹ̀kíní kan. Ṣé yẹn wá ní pé ẹ wá ń bọ̀ àwọn àfa wa? Ṣé táwọn àfa yín bá ṣe tí ò dákẹ́ má sọ̀rọ̀? Ṣèbí òun náà àwọn àfa yín tẹ sọ̀pọ́tì tí gbogbo yín rọ́ tẹ̀lé lọ, òun náà ti ń kó nǹkan sọ jẹ́ ń sìn o. Àbí nǹkan tó àbọ̀ ògbọ́n tí Gani Jímọ̀ wí, ògbọ́n tí Kútùbù wí, ògbọ́n tí Dr. Sharafdeen náà wí sí. Gbogbo yín ṣe ẹ̀yin mọ̀gùnmùs tẹ rọ́ tẹ̀lé wọn lẹ́yìn. Ṣe ojú yín, ṣojú yín já àbí òjà? Ṣojú yín jà bí òjà? Don Didi bá mi kọ́ ti bíbá ẹ jáde, ẹ̀yin tẹ kó wá bá mi play. Màá sẹ́ni kí sí Don Didi kó wá bá mi play táwọn àfa wọn wí, àwọn àfa wọn tó ń rọ́ tẹ̀lé lẹ́yìn lọ, kó wá bá mi play ẹ̀ fún wọn, kó wá bá mi gbé ibi tí mo sọ pé sójú yín da, sójú yín jà bí òjà. Ìtẹ̀rọ̀tẹ̀ láwọn àfa tó sọ yín, ẹ̀pọ́n ti sọ yín nù, wọ́n ti gbé yín sẹ̀, ẹ̀ mọ̀ wọ́n ti gbé yín lu àwọn èèyàn, wọ́n ti gbé yín kọ lu òdodo. Jẹ́ ká máa lọ tákù ẹ̀ tí ò ṣẹ̀. Ẹ̀ mọ̀ orí gbogbo yín burú, ẹ̀yin tẹ̀tẹ̀lé wọn, orí yín ó burú níbi àbòsí tó rárá bòsí lẹ́yìn náà. Ẹ̀yin kò sí lójú ọ̀nà òdo, ẹ̀ fẹ́ dúró lórí òdodo ni. Ìmọ̀ mélòó ni Saheed Shittu mọ̀ tó pé yóò a máa takùn Dr. Sharafdeen tí ẹ ṣe ti pọ̀ jù, tí ẹ ti pọ̀ jù? Ìmọ̀ mélòó ló mọ̀ dípò a máa takùn àwọn àfa Kútùbù? Ah, ṣé Kútùbù ó ti padà síbi kan tí mò ń sọ sí? Ṣé àfa Ṣàráfà ó ti padà wá ń sìn? Ṣé Gani Jimoh ó ti padà wá ń sìn? Ṣẹ̀rìpọ́nì yóò pè ẹ̀yin tẹ́tẹ̀lé wọn, ṣẹ̀rìpọ́nì kò pé ara ẹ̀yin tẹ́tẹ̀lé wọn, ṣẹ̀rìpọ́nì yóò pé ara. Ṣáwọn àfa àtẹ̀sáré tẹ̀lé lẹ́yìn ò ti padà wá ń sìn pé á n táwọn ń ṣe yẹn kò sọ̀rọ̀ mbẹ̀? Gbàtà ń wí fún yín, ṣe etí ń dùn yín gbà yẹn, ẹlẹ́ plaster shin ẹlẹ́ mọ́pọ̀ ọ́ fi dí ọpọlọ yín. Àwọn àfáàyìn tí wàá sá padà ń sìn pé táwọn ń ṣe o kò sọ̀rọ̀ mbẹ̀. Ẹ̀ẹ́ ẹ̀ẹ́ Ọlọ́wọ́ ọba, alihamudulilayi lẹ́lí àdánà lè àzà. Mo dúpẹ́ fọlọ́run tó èmi tẹ̀ dúpẹ́ fọlọ́run tèmi náà. Gbogbo gbàlẹ́ máa dúpẹ́ fọlọ́run. Ọlọ́run fi mí sójú ọ̀nà, kò sọ mí nù, kò jẹ́ ń sọnù. Mo dúpẹ́ fọlọ́run tí ó jaráǹkì mi, kò tò mí pẹ̀lú ẹ̀yin èèyàn rọ́ndọ̀rọ̀ndọ̀. Torí èmi ò ń ṣe fọlọ́fọlọ́, òjòjò lèmi máa ń ṣáàṣì fún èwo lòdòdó mẹ́. Wọ́n á ní ẹ wọ́n á tẹ̀lé Sheikh Mẹ́lẹ́ lọ, Sheikh Mẹ́lẹ́ wọ́n á tẹ̀lé wọn lọ. Gbà tí mo ní pọ́n ní òdodo náà wà, wáyé sí mi ní tẹ̀lé wọn. À ńgbà ẹ gbogbo ẹ̀bọ̀dì wò pé gbogbo ẹ̀bọ̀dì wá rọ́ lọ, ẹ̀yin alábòsí tẹ ẹ̀rọ tẹ àwọn kan dúró. Ẹ̀rọ tẹ àwọn Gani Jimoh Kútùbù, gbogbo àwọn àtàwọn ajá, gbogbo àwọn pọ́pì, gbogbo yín pọ̀ rẹpẹtẹ, gbogbo yín wà lọ tíìmù sójú kan. Ẹ̀yin náà wá gbọ́n sí, ẹ wá gbọ́n táwọn afá yín wí. Ẹ wá bìlì pa Saheed Shittu àti kú Sheikh Mẹ́lẹ́ nìkan ni o. Ẹ wá ojú òtì ṣé kí wá ṣàbòsí tí mo mọ̀ pé ẹ̀yin lẹ wà lójú ọ̀nà òfò, kí wá ṣàbòsí àwọn tó wà lórí òdodo? Ṣé ìṣàbòsí wọn kì í ṣe èmi ò ń ṣalábòsí. Orí òdodo ni màá kú sí, orí òdodo lèmi máa kú sí, máa dúró lé lórí tán ni. Orí òdodo ẹ̀ lèmi máa kú sí, mi ò change. Yes, èmi ò change. Bàbá Fàjì.
Ọ̀gá mi, àkó oríire àná sà.
Àwa ni mo máa ń ṣe program lọ́wọ́ mà ní mo ń ṣe sẹ́fì ọ̀ṣọ́ ni. A kú oríire àná.
Yes sir, àkó oríire àná sà.
Àwa nìyẹn.
Ọ̀pọ̀lọpọ̀ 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 ló máa kú lọ́lá lọ́wọ́.
Àmín ya Allah o.
Jẹ́ nìyẹn sà.
Àmín.
Yes sir.
Oníbàjẹ́ ẹgbẹ́ àwọn èèyàn kí wa kú oríire lọ́tún lọ́sì, ẹ̀yin ò kí wa kú oríire. Ẹ̀ Ọlọ́run gan kí wa kú oríire láti sọ́mọ ẹ̀. Tọ́lọ́wọ́ bá kí mi kú oríire ni oríire gan ni kò ní tó mi lọ́wọ́. Inú Ọlọ́run gan dùn sóríire ni pé yes, mo fi dùn ẹnu. Ọlọ́run gan kí mi kú oríire láti sọ́mọ ẹ̀ pé mo kí ẹ kú oríire, inú mi dùn sí ẹ, mo ṣoríire. Ẹ bọ́lá ṣe ń ṣe nìyẹn. Wákàzálíkà nọjísílì mọ̀sínín, bọ́lá ṣe máa ń ṣe nìyẹn fáwọn tiẹ̀ tó dúró déédéé, fáwọn ti tiẹ̀. Kọ́lọ́ máa ṣàṣàánú wa, Ọlọ́run máa ṣàyọrú sí wa, ìdáwọ́lé gbogbo ọlọ́njọ́ máa ṣàjọ yọrí sí dáadáa. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ Ọlọ́run bá wa dúpẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ pé ẹ dúró tán lórí òdodo, tẹ́ ẹ bá wọn participate bí àbòsí. Gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ́ dúró lórí òdodo pátápátá, àtọkùnrin àtobìnrin, àwọn alájà wa olórí ní, àwọn alájà wa síkírọ̀ ní, alájà wa Mariam ní, àwọn alájà wa Mariam ní. Don Didi ti ń send message sí mi, jẹ́ ń gbé kọlù nọ́mbà. Àbá Ismail mo máa wà lórí program mọ̀ ni. Ẹ fẹ́ dá sí tòótọ́. Wa aleykum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ fẹ́ kí mi lẹ́yìn lórí program mo wà o.
Ẹ mo ní kí yín lẹ́yìn náà ní pẹ̀lú prógrámù yìí.
Bàbá wa, ẹ kí wa lẹ́yìn.
Ṣé mọ̀ pé ní òdodo kò ní change.
Bẹ́ẹ̀ ni.
Òdodo náà lòdodo mọ̀ jẹ́. Tí ẹgbẹ̀rún ọdún bá dé bá òdodo, kò ní yí padà.
Bẹ́ẹ̀ ni.
But mo ti ń tẹ̀lé àwọn follow àwọn prógrámù yín pẹ̀lú àwọn Sálàfí 1990 yẹn. Ọ̀pọ̀lọpọ̀ wọn kò sí ìkíláàsì nínú tí wọ́n ń ṣe.
Wàláì kò sí.
Sì lóye, ẹni tó bá lóye dáadáa, tó bá wù wọn dáadáa láti bí ọdún 3 sísìn, kí ni wọ́n ń wí tẹ́lẹ̀, kí ni wọ́n ń wí tẹ́lẹ̀ pé ní àwọn eléyìí, èyí tí ń wáyé wà nínú wọn, èyí tí ń wá kí wọ́n mọ̀ wọ́n wà nínú wọn. Lápèjúwe, Sheikh Imran, Ọlọ́run kó fún ọ lẹ́mìí gbogbo àtọ̀pọ̀lọpọ̀ àlàáfíà. Wọ́n máa ń sábà ń sọ̀rọ̀ kan yìí pé ní gbogbo ẹni tí ó bá fẹ́ ṣẹ̀sìn, gbogbo àfáà tó bá jáfẹ́ ẹ̀sìn, kò ní sáfò òdodo, kò sì ní bẹ̀rù òdodo, kódà táwọn èèyàn bá ń bù.
Àmín.
Tó ti ẹ rí i pé tẹ bá lọ gbogbo nǹkan tí ṣéèkì tí wọ́n ń sọ láti bí ọdún 10 sẹ́yìn, kò yàtọ̀ ní táwọn ilé ìṣẹ̀ṣẹ̀ ń sọ nísìn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jáde tán sọ nísìn, ṣéèkì ti sọ wọ́n láti bí ọdún 10, ọdún 15 sẹ́yìn fẹ́ tí wọ́n ń fọ́lọ̀ fúgàmù wọn. Tó ti now ó wà nínú wa, mọ̀ wọ́n dáadáa, a sì mọ kí lọ́pọ̀lọpọ̀ wọn náà máa ń wí lẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tí ẹ rí tí wọ́n ń sọ táwọn boys yẹn ń sọ yẹn, threatening ló fà á.
Bẹ́ẹ̀ni, mo mọ̀ bẹ́ẹ̀.
Threatening ló bí pé bá a ṣe ṣe fáfá lágbájá, á ti bẹ́ẹ̀ fáfá yìí náà, tí ò bá farabalẹ̀ kó tẹ̀lé wa, kó gbọ́ nǹkan tá à ń wí. Báwọn àfáà yẹn ṣe wá dàgbà tó ọjọ́ orí àtìmọ́ wọn tó dé bẹ́ẹ̀, wọ́n wá ń bẹ̀rù àwọn boys yẹn. Mo rò pé nísìnyí táwọn náà wá rí i pé kò sọ́nà mọ́, wọ́n wá ń padà sórí òótọ́. Àpèjúwe ẹwọ́n ti Gani Jimoh tó dìde nígbà tí kò Dárò Naim ṣe conference last year, tó múra kankankankankankan tó dìde. Ṣé kì í bá ní sọ kinní kan yìí pé ní wọ́n lo language kan gbà kan, wọ́n ní àrò oko ń ṣe àwọn people yìí. Nígbà tí Gani kó tó lọ conference tó lọ dé ní Saudi jò ní ṣe mọ̀ pé ìgbà tó ga wọn tí Sheikh Suleiman Ruhaili tí ó lọ attend the conference ní Morocco, Gani padà jáde ń kó àwọn ọ̀rọ̀ rẹ̀ jẹ tó ti sọ sí Darul Naim. Àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Ó ń kó jẹ. Lẹ́yìn náà, Sheikh wa ní tí wọ́n bá pè nǹkan ní Murtamar tó jẹ́ international, ìran kan kọ́ ni máa ń lọ síbẹ̀.
Bẹ́ẹ̀ni, wọ́n sọ bẹ́ẹ̀.
Gbogbo ìran ni ó lọ síbẹ̀. Àwọn tí wọ́n bá wá pè Murtamar yẹn, communique tí wọ́n bá gbé jáde ní ó júwe irú àwọn tí wọ́n pe Murtamar yẹn. Àmọ́ gbogbo ìran ní òpè. Nígbà Gani lọ sí Saudi tó dé, kó wá sọ fún wa nísìnyí pé ní àwọn Sáláfí nìkan ni wọ́n jókòó sí Murtamar tó lọ Saudi jò ní, kò sí ṣíà ń bẹ. Kó wá sọ fún wa pé kò sí ṣíà lórí ìjókòó òun.
Kò tó bẹ́ẹ̀, kò sọ
Kó wá sọ fún wa pé kò sí súfí lórí ìjókòó tó lọ òun.
Kò tó bẹ́ẹ̀, kò sọ bẹ́ẹ̀.
Ìtumọ̀ tí Sheikh Ibrahim sọ pé àrò oko ni wọ́n nìyẹn. Tí àwọn bá ní ìkíláàsì nígbà tó dé òun, ó yẹ kó wá ní àá ọ̀rọ̀ tí Sheikh Imran ń sọ lórí Mùtámọ́rì yìí ó lórí ara international conference èyí tèmi náà lọ ń Saudi o, àwọn sí àjókòó ńbẹ o, àwọn Súfì jókòó níbẹ̀ o. Kí ló dé túngbà tó dé tó rí bẹ́ẹ̀? Kí ló dé tó sọ ńgbà tó dé tó bá já sí pé ní òótọ́ ni tí wọ́n ń ṣe yẹn? Tó ti irú ẹ̀ náà ní tí hàn sí Kútúbí náà lórí Kútúbí sọ pé ní wọ́n láwọn ará oko làwọn, ará oko làwọn tí wọ́n ti ń là wọ́n lójú nísìn. Tó ajá sí pé ní ìtẹ́ ń wí tẹ́lẹ̀ yẹn, ojú yóò tí ì tó tíra níjọ́ tó ju yín wá tó tíra tẹ̀ wá wí eléyìí. Mùsùlùmí dáadáa tó bá jẹ́ múmi ní òdodo tó ti bẹ́ẹ̀ sí ẹ̀ make reference padà pé ní a ọ̀yìn tá a fi dìde sí Sheikh Imran níjó ní yìí o, àti róòtọ́ òun o, ọ̀rọ̀ òun bọ́ ti wí bẹ́ẹ̀.
Ó yẹ kó bọ́ta kó sọ pé àwọn ti ródòdó ń sí o.
Ó yẹ kí wọ́n jáde kí wọ́n láwọn ti ródòdó, kì í ṣe pé wọ́n á gbọ́ sí kọ́nà kan, wọ́n máa wá sọ nǹkan míì nírú tí Sheikh Imran ti wí.
Kéwú òyí àwọn tẹ́lẹ̀ ní o.
Ẹ pé tọ̀ kí wọ́n kò yé wa tẹ́lẹ̀ ní o, ojú wa ò là tẹ́lẹ̀, ojú wa ti wá là ní tí Sheikh Imran ń wí o, ojú wa ti tó o, ó yẹ kí wọ́n jáde. Ní tí wọ́n pè ní ìkíláàsì nìyẹn. Àmọ́ wọn ní láti nígbà tó já sí pé ní wọ́n wà lábẹ́lẹ̀ náà, wọ́n ń ṣe bọ́n ṣe ń ṣe ẹja ẹni yìí, ẹja dìde sí eléyìí, ẹja dìde sí tọ̀wọ́n, ẹja dìde sí ní ti ń bá àwọn dókítà tí ń tẹ̀lé wọn lẹ́yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìdìde sí wọn ló bá àwọn dókítà wọn lẹ́rù. Àwọn náà ti wá rí i pé níbi táyé ń lọ nísìnyí, a lè ṣe dogmatism mọ́, àti ká wí òdodo náà fi ń wí òdodo nísìnyí. Salamu alaykum wa rahmatullah.
Ẹ ṣé ó pọ̀, Ọlọ́run bá wa dúpẹ́ fún yín, àfáwa Ìsùnmọ́ èlò. Inú mi dùn púpọ̀ fún dídá sí tó ń dá sí ẹ. Àwọn tó mọ direct number mi nìyẹn. Mi ò fi direct number mi ṣe save your soul. Àwọn èèyàn kan wà jẹ́ pé tó bá pè àìlè àá ọ̀nà call wọn ni ntóbi ni. Mo rí voice dán kí lórúkọ ẹ̀, G-Money. Ẹ jẹ́ kí n play voice G-Money. Ẹ jẹ́ n gbọ́ voice nọ́mbà. Ẹ jẹ́ n gbọ́ voice G-Money, ó fọ́ ni.
Bàbá Saheed, salamu alaikum, ẹ kújọ́ mẹ́ta.
Wa alaikum salam.
Báwo ni family ń bẹ? Báwo everything? Ẹ dẹ̀ kú gbádùn Nàìjíríà.
À ń gbà.
Bàbá Saheed, Ọlọ́run àtúbọ̀ máa ṣàánú yín gbogbo oore tọ́lọ́run ṣe fún Ọlọ́run ò ní ṣe lóògùn lóore pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín o, àtẹ̀yìn náà. Àmín.
Gbogbo adúró tọlọ́run ọba òun jogún òfo, ẹ̀ẹ́dẹ̀ jogún òfo.
Àmín o.
Ọlọ́run tọ́ tẹ gbé dání tẹ́ ẹ̀ ń ṣe, òun lẹ ṣe ń rí oore lọ́nà kan náà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ẹ jẹ́ káwọn tó ń dìtẹ̀ kó máa dìtẹ̀.
Kọ́ máa ṣoṣo.
Ẹ jẹ́ káwọn tó ń ṣàlàyé ọ̀rọ̀, tó ń post fọ́tò, ẹ jẹ́ kó máa post fọ́tò. Bàbá Saheed, ẹ̀yin ẹ túbọ̀ jẹ́ kọ́lọ́run máa ṣòwe ọwọ́ ẹ̀ fún yín, kọ́lọ́run túbọ̀ máa dára nínú ilé ayé yín. Ara rí báyìí lọ́lọ́run tí ṣì máa dá fún yín, ló máa dá lórí gbogbo àwọn ọmọ yín àti ìyàwó.
Àmín.
Ìlọ́po oore báyìí lọ́lọ́run tún máa ṣe fún yín. Ọlọ́run ní tí ì ṣe kan tán ló tún máa ṣe míì fún yín pẹ̀lú ògo Ọlọ́run. Àfá Saheed, orí òótọ́ tẹ dúró lé lẹ ṣe ń ràánú gbà, lẹ ṣe ń rí oore.
Wàláì.
Àfá Saheed, èyí tẹ ṣe lọ́rọ̀ àwọn people yìí tó, mo ti sọ fún yín, ẹ fi wọ́n lẹ̀, kó ṣe dandan ká bọ́ síta kí máa ṣe program lórí ojoojúmọ́ mọ́. Tẹ bá kàn ti rí nǹkan kan tó dàbí shit, ẹ kàn jáde, ẹ ṣe program.
Àmọ́ ṣe máa ṣe.
Àfá Saheed, ẹ máa gbégbé sí ilé ayé yín ní rọrùn. Ọlọ́run ti ṣe fún yín. Ọlọ́run jẹ́wọ́ ara ẹ̀ nínú ilé ayé yín ni. Ọlọ́run tún dẹ̀ túbọ̀ máa jẹ́wọ́ ẹ̀, ó máa jẹ́wọ́ ara ẹ̀ nínú ilé ayé yín jù báyìí lọ. Orí tó yẹ pé ìmí inú wọn máa lanu, kò ní lè pàdé báyìí.
Wọ́n tẹ̀ ti lanu, ẹnu wọn ti ń ya mágbárí.
Ọlọ́run ṣe ètò dá, Ọlọ́run tún ṣì máa ṣe èyí tó jù bẹ́ẹ̀ lọ fún yín.
Ẹnu wọn ń ya mágbárí wọn ni.
Ṣe fẹ́mi náà bí ṣe ní èrò tó dáa pẹ̀lú yín. Sàlámù aláìkùm.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Ẹnu wọn máa ya dágbárí wọn ni. Ẹnu wọn máa ṣe kí ni? Ó máa ya dí agbárí wọn. Adúpẹ́ fọlọ́run, alihamudulilayi, alihamudulilayi, alihamudulilayi rabbil alamin. Adúpẹ́ fọlọ́run. Ah, Òṣùbùrẹ̀ mọ̀ rè, òṣùbùrẹ̀ mọ̀ owó ọkọ̀ ya mi náà, òṣùbùrẹ̀ mọ̀ owó ọkọ̀ ya mi náà. Ah, ọmọ agboolé aláṣà nílùú aláṣà, ọmọ jagun aláṣà.
Ọmọ jagun aláṣà níta aláṣà.
Ah, àwọn eléyìí ọlọ́jà aṣoríire. Tẹ́bá gbogbo ẹ̀yin èèyàn táfà Ibrahim bá ti pè wọlé àbọ̀ comment, ẹ máa sọ pé ọmọ ajagun aláṣà, ẹ mọ tó pè lásà tábà tábà.
Ẹ̀yin lẹ́mọ̀. Olùjẹ́, congratulations, mo bá yín dúpẹ́ fọlọ́run.
Oṣù mọ̀.
Tànà ẹ̀ tún tí kì gan, alhamdulilayi.
Mo àní mo ń retí yín.
Ọlọ́run ni wàá dáwọ́ orí ẹ̀ dúró bẹ́ẹ̀.
Àmín.
Àsìkò pẹ́ la wà. Torí ẹ jẹ́ sáré bùn yín wákà kékeré kan. Tàbí kásẹ̀ ńlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìyá mi tọ́lọ́ bá ti rí fún ìyá mi ni ìyá mi máa ń kọrin. Ó máa ní alihamdulilayi ọpẹ́ mi dèmi, alihamdulilayi ọpẹ́ mi dèjì, alihamdulilayi ọpẹ́ mi dẹ̀ta, alihamdulilayi ọpẹ́ mi dẹ̀rin, alihamdulilayi ọpẹ́ mi dàrún, alihamdulilayi ọpẹ́ mi dẹ̀fà, alihamdulilayi ọpẹ́ mi dèjì, alihamdulilayi ọpẹ́ mi dẹjọ, alihamdulilayi ọpẹ́ mi dẹ̀sán, alihamdulilayi ọpẹ́ mi dẹwà, Rabbil alamina lóṣì kọkànlá.
Allah lóṣì kọkànlá.
Rabbil alamina lóṣì kọkànlá, àlá màmá fi kàn ẹ́ o.
Àmín.
Àpàdá sí burúkú màmá fi kàn ẹ́. Àlá màmá fi kàn wá wá padà sí burúkú màmá fi kàn wá o. Ọlọ́run dá sánmọ̀ méje ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ó dalẹ̀ odòkè ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ó dòṣùpá tìràwọ̀ ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Sorry o.
Ó dàkọ̀ ó dàbò ní tẹ̀lé tẹ̀lé. Ó dalẹ̀ ó dókè ní tẹ̀lé tẹ̀lé. Sórí ọwọ́ rẹ̀ fún ẹ ní tẹ̀lé tẹ̀lé. Àlá ní tẹ̀lé tẹ̀lé o.
Sórí ọwọ́ ẹ̀ fún wa.
Rẹ̀ fún wa ní tẹ̀lé tẹ̀lé. Muhammadu Jaya, ìtẹ̀lé tẹ̀lé lọ́lọ́run a máa tẹ̀ sójú ẹ̀ fún yín lágbára Ọlọ́run àtàwa náà.
Àmín o, àmín o. Mo ń retí yín, àfa Ibrahim o.
Wàlá kú Kí lẹ rí?
Mo ń retí yín sẹ́.
Ẹ mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Mo fẹ́ sáré dé Island.
Ok.
Tó bá ní kó mẹ́, mò ń bọ̀, mò ń bọ̀.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ kó kiri ẹ̀ dání o.
Kí n kó ń bì lónìí. Àwọn èyí tí mo ní kẹ́ kó dání yẹn, kó sínú mọ́tò yìí, tí má ti ń bọ̀, máa gbà, má jẹ́ lọ dá yẹn padà, má fi gbà mí ni.
Mo ti gbọ́.
Ó ti di eyín.
Ó ti yé mi.
Ẹ tẹ̀kẹ̀, wọ́n ń bọ̀. Bílẹ̀ wọ́n mọ́tò jára tí àwọn ìyá mi kò ní bàjẹ́, ó dúró rè, everything your station settle.
Ẹ fi ẹ lẹ́fà Ibrahim aláàánú lọ́lọ́run tó ọlọ́mọṣẹ́ ìṣíjú àná ẹ̀ wo gbogbo wa, ọlọ́mọṣẹ́ ìṣàánú wa. Tó bá ń tó ń búra àbó ń ṣépè, Aláàjì ló sùn mú. Àmì o, Ọlọ́run ní jẹ́ káyé yín bàjẹ́. Aláàjì, àwọn tí kí lórúkọ ẹ̀?
Àfáàní ká fà mí, mo ti miss o. Àbí wọn ká ìṣe program lọ́wọ́ alábòkànṣe wẹ́sẹ̀ ni. Bàbá mi jẹ́ kí n pè wọlé.
Ẹ jẹ́ kí n pè yín, mi ní jẹ́ kí n gbọ́n ní máa pè yín wọlé. Idrisu, torí kí ni ẹ̀ gé ẹ lọ́wọ́ ni?
Kíní ó kàn pèlè mi báyìí.
Wá, tó bá ti di ó dà pa ó máa bá mi lọ get SIM card.
Ok.
Mo ń ṣe wá àlékún sára ẹ̀, ó dọ̀ tó lọ́lọ́ SIM card tí mo fẹ́ fi ṣe program mi, wọ́n pè sórí mi tiẹ̀ mọ nọ́mbà yẹn mọ́, mi wá ní SIM card yẹn a lè fi ṣe program yẹn tuntun. Wọ́n bá mi Gẹ̀ẹ́sì, wà á lọ register yẹn. Anyway, à ń gbọ́ yìí o. Sàlámù alaykum, tó jẹ́ mẹ́ta o.
Ẹjọ́ kan pẹ̀lú àbá mi.
Gbogbo lè kọ́.
Ẹ kú ètò, ẹ kú oríire. Àlékún àlékún lọ́lọ́mọ máa ṣe orí fún wa lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run bá ti jẹ́wọ́ rẹ̀. Àwọn dúpẹ́ fọlọ́run bá. Àwọn tó ń ṣe ìlara, wọ́n ń ṣe Ọlọ́run dẹ́yìn fún wọn lẹ́sìn náà. A dúpẹ́ fọlọ́run. Àfá mi, ẹ wò, ẹ kú oríire, oríire máa kí yín.
Àmín.
Torí pé gbogbo àwọn tó ń ṣe ìlara gan, tó ń bu yín, tó ń ṣe gbogbo ẹ̀. Revision ṣẹ́ tẹ́ ti ṣe sẹ́yìn ló ń ṣe.
Bẹ́ẹ̀ ni, wọ́n kàn tọra wọn ni.
Revision ni, revision ló ń ṣe. Àwọn bí àwọn rẹ̀ ní social media kìíní yìí o, lórí ní pé Facebook yìí pé àwọn èèyàn láyàn lójú táwa lè jẹ́rìí sí. But èèyàn ibi tí wọ́n ti máa mọ ẹni tí ó tó diṣẹ́ Ọlọ́run ọba mú, yàtọ̀ sí olórí burúkú tó yẹ pé òun kàn fẹ́ trend by all means, èèyàn ti máa mọ̀. Eré àdúrà tí mo máa ṣe fún yín ni pé ẹ má sọ nǹkan kan pé ẹni tí Ọlọ́run bá fẹ́ mú, Ọlọ́run ní fẹ́ jẹ́ kí tiẹ̀ bàjẹ́. Torí pé ẹ̀ ní ṣépè ìfẹ́ nú.
Mo fẹ́ yọ ipò ẹ̀lú alájà.
Ó ń jẹ́ àwọn dọ̀là.
Ṣé ti ready?
Bá mi.
Ẹ ti ń bọ̀, ok, mo máa gbéra. Níbo ni kí n ti pàdé yín mà? Ok, màá pè yín padà láìpẹ́ yẹn sìn. All right.
Ọlọ́run á wọlá. Ọlọ́run bá wọlá gbogbo àwọn tẹ́tí là lójú. Tẹ́tí là lójú. Dèpòdépò èmi máa ń sọ pé kó tẹ̀ jẹ́, kó tó jẹ́, kódà kó jẹ́ irú iṣẹ́ tèmi nìkan lẹ ṣe. Èmi mọ nǹkan tí mò ń sọ, alihamudulilayi, Ọlọ́run bò ní kò ní kún yín nípa lágbára Ọlọ́run.
Àmín o.
Tó wá rí tó fi ń bínú yẹn, àlékún àlékún lórí pé Ọlọ́run máa máa ṣe lágbára Ọlọ́run ọba. Gbogbo ẹni tó bá tó wá ń bínú tí yẹn máa lo gba tiẹ̀ mọ́ gbà yẹn ní lágbára Ọlọ́run. Gbogbo àbúrò tó ń bá lò báyìí wà lágbára Ọlọ́run, gbogbo àbúrò tó ń bá rò bá máa jẹ́ tiwọn àti tọmọ wọn ni.
Àmín.
Torí pé jẹ́jẹ́ yín lẹ jókòó, ẹ̀yin dẹ̀ ní content. Àbá mi, mo ń sọ̀rọ̀ kan fẹ́yàn kan lọ́jọ́ òní, bóyá bí tó bá ṣe tó sọ̀rọ̀ last year, à ń sọ̀rọ̀. Mo wá ń sọ pé, ẹ wo àbá Saheed Shittu yìí, ó dẹ̀ máa rí wípé àwọn tí wọ́n sún mọ́. Nígbà tí ẹnìkan jáde tó ní ẹṣẹ́ kí ló ń ṣe kinní kan gbá kan, mo ní ó jẹ́ kó rí bẹ́ẹ̀. Ó jẹ́ kó rí bẹ́ẹ̀, ó yẹ máa rí nìyẹn. Torí pé ẹ mọ̀, tí èèyàn ń wẹṣẹ́, ó ń ṣoògùn, ó ń ṣe jálàbí, ó ń ṣe ògbẹ́, kò tó kàn nu bàtà ẹni tọ́lọ́run tó sọ pé Ọlọ́run nìkan ló ń dúró tì. Tí kò wá ní jọ, ó máa yà lẹ́nu pé báwo lẹni yìí ṣe ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá rí gbà tó lórí burúkú wọn tí wọ́n ti ń pariwo. Ọba kébì tí ìjọ kan tẹ́lẹ̀ Ìbàdàn yẹn kan sọ mọ́ ní à, èèyàn sọ pé òun fẹ́ ra private jet, ṣé rò pé rè ni? Èèyàn kékeré ló sọ pé òun fẹ́ ra private jet, ló dẹ̀ tó òun rà owó tó fi sọ pé òun fẹ́ ra private jet yẹn, tó bá jáde tó fẹ́ máa ná, ẹ rò pé ilé fi máa mọ̀ pé eléyìí kàn nífẹ̀ẹ́ Ọlọ́run, ó kàn fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run, ó sáìn nù. Ẹ wo gbogbo tó ti ṣẹlẹ̀. Àbá mò ń sọ fún yín, ìgbà kan tẹ́ ti sọ̀rọ̀ kan pé nǹkan fojú yín rí, ẹ̀ náà yóò owó tó tó rẹ̀ mo ti mọ̀ pé ah, láyé mi.
Tó ń tẹ̀sí máa mọ̀ pé ẹni tó dúró tọ́ Ọlọ́run ọba tó yẹ pé torí Ọlọ́run.
Tòótọ́ ni òǹgbà tí mò ń bá àfáàlì Fúlàní fa kí ajọ́ ń bára wa fa wàhálà ẹ̀. Wàláì tàláì, owó tí mo ná ju 10 million lọ lápò tèmi mò ń sọ.
Àfáà mi wà
Àwọn jọmọ́ ṣẹ́fì ọ̀sán ná owó bọ̀ lápò tèmi.
Àfáà mi.
Torí mi máa ń fowó ṣe sí à ń tèmi lọ́n tèmi.
Ìyẹn lẹ fi máa mọ̀ pé nǹkan bóyá ìwà ẹni tọ́lọ́run bá kókàn fẹ̀mí ara ẹ̀ tó mọ̀ wò pé mo ní ẹni yìí gan jẹ́ kó kú fún wa yẹn, kó proud pé ah, nǹkan táwọn àtẹni tó bá tẹ̀yìn àtẹni tó tó ìka èèyàn báyìí tó máa báyọ̀ sọ̀rọ̀. Ẹ wá gbogbo ẹ̀ lọ́wọ́ lórí burúkú yìí, wèrè tó máa ń tó jẹ́ pé irọ́ tó jọyọ̀ ló máa ń pa mọ́yàn yẹn, tó máa ń pa mọ́ wọn lórí, tó jẹ́ pé àwọn lórí burúkú tó ń gbọ́n náà máa rò pé ọ̀rọ̀ ló ń sọ, tó jẹ́ pé àlọ́ ń rọ́ sọ ẹni tó ní làákàyè. Mo ní ẹ̀kọ́ tó súnmọ́ àfáà mi, mo ní ẹ̀kọ́ tó súnmọ́ tó jẹ́ pé ìyẹn ọjọ́ wà gan ni. Ìyẹn máa sọ pé àwọn jẹ́rìí ẹ̀, irọ́ kò sẹ́rìí kò sọ̀rọ̀ gbàtẹ́ post kìíní yẹn gbà sọ pé kò sẹ́rìí kò sọ̀rọ̀ ni ló máa tó àṣírí ẹ̀. Gbà tó jáde báyìí tó jọ pé ṣe lọ́sọ pé ẹ ọ̀hún ti mẹ́ni tó nílé ó ti ṣe kìíní kan tó wá padà tó wá sọ pé tó bá bí irin kẹ jálè ẹ̀dẹ̀ já báyìí, ẹnìyẹn sọ pé ó ní ah, mo ti sọ fún òun ti pẹ́ pé lórí burúkú ni báyìí. Ẹnìyẹn sọ ó ní olórí, ó ní ah, ikú tó wọn dẹ̀ máa ń bìlì. Mo ní tíyẹn náà bá ìyàwó ẹ̀ máa bìlì fún irú ọ̀rọ̀ tẹ́lẹ̀ yìí ń sọ. Ẹ wá wo ìgbà kan tí iná wọn mísítẹ́mì fi mọ̀ wípé ẹ̀ńtọ́ lọ́wọ́n ọba tó jẹ́ pé ó nífẹ̀ẹ́ Ọlọ́run fi ṣiṣẹ́ yàtọ̀ sẹ́ni tó jẹ́ pé nǹkan fẹ́ trend. Tí ọba dẹ̀ ti fi rọ́ kọ́lé, ìrì náà ló máa wò. Ilé ta fi tọ́mọ ni ìrì ló ń wo náà ni gbogbo ayé wọn ṣe bàjẹ́ báyìí. Wọn dẹ̀ tí ì rí nǹkan kan lágbọ́rọ̀ Ọlọ́run.
Wọn ò tí ì rí o.
Ẹ wá, wọ́n tó wá jáde jẹ́ pé gbogbo nǹkan tó wá ti trend pé Saheed Túga. Mo ṣàfẹ́ ẹ wò ẹ àfáàlì Fúlàní, mo dẹ̀ fẹ́ sọ fún yín àfa ẹ o gbàgbà bó ṣe sọ yìí, mo fẹ́ ṣe voice note tẹ̀ sí tẹ́lẹ̀ ni. Ẹ sọ fún àfáàlì Fúlàní kò ń ṣe gbogbo èèyàn ní èèyàn lè bá ṣe o. Dandan kọ́ ni kí tó bá ti rí i pé gbogbo nǹkan tó wà lẹ́yìn yìí àbí àwọn ṣe kinní kan, àwọn wèrè màmá wò pé bí pé àwọn ń win wọn, àwọn ń rí key point wọn ni wọ́n fi wọ́n lẹ̀. Ẹ tó bá ijó lórí burúkú àmọ́ aṣorí burúkú lọ́nà Ọlọ́run ló kọ́ ọmọ bẹ́ẹ̀, irọ́ ló àmọ́ pa lọ. Àbá mi wá fẹ́ sọ fún yín nǹkan kan, wà láyé tà láìsàn bí láyé lẹ́sẹ̀ àárín ìmọ̀ àti yín ló wà nígbà ìgbà mo fẹ́ sọ sórí program sìn. Ṣe rántí nígbà kan tí àwọn wèrè yìí tó ń parọ́ oríṣiríṣi gbé àwọn ìyàwó yín jáde, ọmọ yín, gbogbo ẹ̀, ṣe rántí ṣá?
Mo rántí.
Èmi náà wá wọ pé lábẹ́òkúta yìí pé èmi náà kí n rán àwọn èèyàn kọ́ lọ ṣe investigation kan wá. Àbá mi, ọ̀rọ̀ tí mo sọ mi rò bí ẹ máa rántí o. Ẹ mọ̀ pé mo wá sọ fún yín pé àwọn àbúrò mi tí mo rán lọ wọ ibẹ̀, so ibẹ̀ kódà ibẹ̀ gan ni a ti mọ olórí burúkú yìí, láti mọ ìyàwó ẹ̀, láti mọ orúkọ tí ìyàwó ẹ̀ tó ń jẹ́ ńgbà yẹn, tí mo fi mọ̀ pé Bọ́lá ní ìyàwó ẹ̀ ń jẹ́. Ẹni yẹn wá lọ sọ́dọ̀ ìyá kan tọ́jọ́ wà dáadáa ńgbà yẹn, tó yẹ pé tí ìbàsí pà wá ẹ̀yin ò kàn Ọlọ́run bá anyway lágbọ́rọ̀ Ọlọ́run bá, Ọlọ́run bá kò ní sọ yín dìdàkudà mọ́.
Àmín.
Ọlọ́run tí bá ti pẹ́ yìí kan ẹ̀ kàn jẹ́ pé ẹni lórí burúkú bí ìgbà yẹn. Ṣé mo pé gbà tí mo sọ fún yín pé wọ́n lọ record yẹn, tí yẹn sọ pé kíní kan tí yẹn sọ ohun oríṣiríṣi ọ̀rọ̀ ńgbà yẹn pé Bọ́lá ni ìyàwó ẹ̀ ń jẹ́ kíní kan, pé ọ̀rọ̀ bìrè pé ìyàwó pé kódà yẹn nìkan kọ́ ló bímọ púpọ̀ tọ̀lẹ́ tó bá kọ̀ bí fún kíní kan tí ìyá yẹn ṣàtọ̀ gbogbo family ẹ̀ ńgbà yẹn tó ṣe gbogbo ẹ̀. Tí mo wá sọ fún yín pé ẹ má worry pé gbogbo orí burúkú tó lóun mọ̀ ṣe ẹ mọ̀ pé nǹkan tí mo sọ fún gbà tí mo sọ fún yín gbà tí ilẹ̀ sọ fún mi pé o ẹ̀yin ò fẹ́ rú nǹkan báyìí, pé yẹn ti kọjá ẹ̀sìn pẹ́sìn kan.
Àbí èmi ò tọ́ bọ family èèyàn máa gùn ẹ filẹ̀.
Àfa, ṣe ẹ rántí pé nǹkan tẹ sọ fún mi?
Wàláhì tí mo sọ nìyẹn náà.
Ẹ pé mo ní voice note ìyá yẹn lọ́wọ́, mo ní voice ìyá yẹn lọ́wọ́ pé ká play, pé kódà ìyá yẹn sọ débi pé tó bá bí ire kó lọ ṣe DNA test, pé tí torí tí mo wá sọ pé tí ọ̀rọ̀ yẹn mo ní tó bá bí ire pé kó lọ ṣe DNA test, pé mi náà máa bá tiẹ̀ jẹ́sẹ̀. Ibẹ̀ ni mo ti mọ̀ pé Bọ́lá níyàwó ẹ̀ tó bímọ fún, tí wọ́n ṣe ròyìn ìyá yẹn. Kódà ìyá yẹn sọ nígbà kan tó sọ pé ó lè wá ka mọ́, tó sọ pé ọ̀dọ̀ fẹ́ ṣe kínní kan pé gbàgbà tó sì ń ṣe ẹrú Alhaji Ismail Farouk tó ṣe gbogbo ẹ̀, gbogbo sórí ẹ̀ nìyá yẹn narrate fún mi débi pé kódà mo mọ̀ pé 100% tàbá kó bí 10% ló máa jẹ́ lọ́nà ọ̀rọ̀ yá yẹn. Ìgbà tí mo gbé dọ́dọ̀ yín tí mo sọ fún yín pé èmi náà ti rí nǹkan kílẹ̀ ìṣẹ̀lẹ̀ dànù náà tí mo ìgbà yẹn mo ti ń wò pé ẹ wo ẹni yìí. And there was a time náà tí mo pè é tí ẹ fi lọ sọ pé kí n fílẹ̀ jàre pé ẹ ò ẹ fi ọ̀bọ̀n yẹn lẹ̀ nígbà tó ń jẹ pé ìtorí tiẹ̀ rẹ̀ ti wá social media. So ó ti wà ó fi ọ̀sẹ̀ sí pé ẹni tó yẹ pé òun kàn òun jáde ẹ̀kọ́ kan òun jáde ó náwó nọ́ra. So ẹ wá ń parọ́ ńgbà yẹn, gbogbo gbà yẹn mo tó ẹ̀ ló ṣe wá ń dùn mí fáwọn olórí burúkú tó pera wọn ní Sálàfí 1990 yẹn. Ìgbà tẹ́ni yìí táwọn kan sọ pé wà ní ìlú òyìnbó fún 20 years, kò rí nǹkan kan ṣe. Táwọn kan tó dẹ̀ pé táwọn àwa tá a súnmọ́ tá a jọ wà díẹ̀díẹ̀ làwọn wò pé a mọ̀ pé nǹkan wà nílẹ̀, ẹ̀ẹ̀kan fẹ́ ṣe kárí mi ni. Tẹ wá ṣe nǹkan kan, tẹ wá fi ẹ mọ̀ pé kí ní ẹ ọ̀dà yìí wọn rúgọ ṣá.
Ẹ kàn wá flash bíyá wípé yàn flash bíi 10% nínú 100% orí tán.
Wàláì, 5% ni o nínú orin tọ́lọ́run ṣe fún mi, mo fi wọn o.
Ẹ wo bí ẹ wá
Orí wọ́n fẹ́ ya wèrè.
Ẹ wo bí gbogbo wọn wá ya wèrè.
Ṣe àáfàá, ẹni sùúrù. Ohun tọ́lọ́run ṣe fún mi lánàá, ó times three. Ẹgbọ́n mi, ìtọ́lọ́run ṣe fún mi lánàá, ó times three ìta orí yẹn. Pàǹtí nìyẹn.
Èmi mọ̀ bẹ́ẹ̀ jẹ́ mọ̀ pé àwọn àti wọ́n sọ ń gbà yẹn.
Pàǹtí òun nìyẹn.
Ẹ sọ pé nǹkan báyìí, àwọn olórí burúkú kan wọ́n wá sẹ́wọ̀n pé gbogbo wọn nǹkan táwọn fi ń pọ́ ìsìnmọ́ ìdánwò yẹn ni ẹ pé kò ṣe kankan, kò ṣe oríire ńlò òyìnbó, kò ṣe gbá kan, kò ṣe àwọ̀ kan. Àwọn pípò yìí, àwọn olórí burúkú sálàfí 99 ọ̀hún jáde ńgbà kan sọ pé èyí tó mọ̀ yìí gan tó mọ̀ pé lóbi ṣeré ṣeré kò jáde ńgbà kan sọ pé ẹ̀yẹ̀ mọ ẹ tẹ́ ń bá sọ̀rọ̀. Ẹ wá ṣe ẹ kàn wá sọ káwọn èèyàn náà lè mọ̀ pé kò ṣe bẹ́ẹ̀ ni nǹkan sọ o. Ẹ wá wo lórí ẹ wá ó wá ròyìn ẹ̀pẹ́ débi wípé ó sọ pé dábàá bí yín dákẹ́ lọ já fẹ́ẹ́ ìgbà tó wá ìjọ kejì tó wá jáde pé òun ti sọ bẹ́ẹ̀ ni, torí wọ́n ti sọ bẹ́ẹ̀ fún wọn máa ní ṣé àwọn olórí burúkú èèyàn kọ́ dẹ̀ ṣe máa bìlú bọ̀bọ̀ ìṣà níbi táyọ̀ bọ̀bọ̀ ìjà bàjẹ́ dé. Wọ́n á rí i pé àfáàlì Fúlàní sì ló ń bẹ máa ìfẹ́ tó máa fèsì àfáàlì Fúlàní máa panic sílẹ̀. Àwọn ọmọ tí ráyè tiẹ̀ ni àìmọye tó yẹ kó mọ orí burúkú ṣe, àwọn tó burú ju tiẹ̀ lọ́wọ́ ní olórí burúkú jẹ́ pọ̀tọ̀ ní gbogbo nǹkan tó ó máa fi gbé ọ̀tá ìṣubú lọ́wọ́ wa, òun dẹ̀ lọ́wọ́ máa ṣubú títẹ̀ wọn tiwọn pẹ̀lú ògbọ́n náà. So gbà tí ìyá yẹn sọ̀rọ̀ nígbà mo wò pé mo gbé jáde pé àti tó bá yẹ pé ẹ jẹ́ irú èèyàn bíi tiẹ̀ ni, irọ́ tó jọ tí ń ẹ wo ọ̀rọ̀ tó ń pamọ́ tó bá yẹ pé ẹ jẹ́ irú èèyàn bíi tiẹ̀ tí ìyá yẹn tó confirm tó voice yẹn wà lọ́wọ́ yẹn wọ́ mi gbà yẹn, báwo kí ṣe lè máa sọ fún mi pé yá ẹ̀ka gbé jáde káwọn náà fi lọ́ọ̀ṣì bọ̀tẹ́ sọ fún mi gbà yẹn ní ọ̀rọ̀ yẹn ti kọjá ọ̀rọ̀ ẹ̀sìn jáde pé àti pé ẹ̀yin ò láìkẹ́ máa àwọn ọmọ ọlọ́mọ ọmọ ẹ̀dẹ̀ tí máa dàgbà àti ìyàwó wọn kò àwọn ìyàwó ẹ pé sòwò ẹ ká sílẹ̀. So ẹ pé tí wọ́n ń ṣe nígbà yẹn tẹ́ fi ń sọ pé àdàbí àdàbí àbá mi gbogbo ẹ tẹ́ bá ti rí ẹ máa bu àdàbí jẹ ní wọn lórí. Ẹ rí pé ayé tiwọn, ẹ rí pé ayé ẹ ń bàjẹ́ ni. Suffering and smiling ló ń ṣe bó ṣe wà, suffering and smiling ló ń ṣe bó ṣe wà yẹn. So ìgbà táwọn yẹn wá jáde, wọ́n sọ pé ẹ ń ṣe kárí mi, kò sí kárí nínú ẹ̀sìn mọ́ ni àbẹ̀ kí ló táwọn olórí burúkú yẹn yìí rí báyìí mọ́?
Ó yé wọn, olórí ibú ni wọ́n ni wọ́n wà tó fẹ́ wí ni.
Kí ló nígbà tí wọ́n ń parọ́ mọ́ èèyàn látọdún yẹn pé kò ṣe nǹkan kan, kò ṣe gbá kan, kò yá o yẹn ló tẹ́ǹtì àáfàá tó fi gbogbo orí kọlà sí yẹn tí ẹ fi jáde ńgbà yẹn tó fi ń sọ pé ẹ òun kọ́lé, òun lo security, òun ṣe kíní kan. Nínú àwọn nǹkan tó ń dùn wọn ni àbá yẹn sọ yẹn. Ẹ mọ̀ pé wọ́n ń palẹ̀ máa burú pé bí akẹ́ lè dáná, bí akọ̀ wá bá yín káwọn ṣe nǹkan kan láburú.
Èmi wá kọjá Ọlọ́run ọba, Ọlọ́run kẹ́mi kọjá kí n máa dárìn náà.
Ẹ̀hẹ̀. Àwọn tó inú àwọn nǹkan tó ń
Ọlọ́run foríjì mi, Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run má ṣàjẹ́kọ́ láì máa lọ bẹ́ẹ̀ o. Ṣé Ọọ̀ni of Ifẹ̀ máa jáde sí a máa wá dárìn, a máa ṣọ́rìn lọ?
Kò ní kò dẹ̀ ní dúró lágbára.
Ṣọ́ọ̀ni of Ifẹ̀ máa járìn? Ṣé Ọọ̀ni of Ifẹ̀, ọba Ẹ̀kọ́ máa jáde sí àná òun lọ bìkan, òun nìkan ló máa dárìn lọ?
Àwa máa dá lọ. Ọ̀tọ̀ tí ẹ ní ọ̀tọ̀ọ̀tọ̀ ní ẹ gbogbo tó ń sọ yẹn, ìlara ní ìlara ló
Kò wá rí mi pé mo wá ń lọ, ò wá rí mọ́tò ńlá tó ń pariwo lọ́wájú, mọ́tò ń pa ọlẹ́ lẹ́yìn. Ó mọ̀ pọ́lọ́ lójú orí bẹ́ẹ̀. Àpẹẹrẹ pé aláwọ̀ mọ̀mọ́ líkàlì múlíkì nìyẹn. Ọlọ́run lọ́ba tó fọ bá jẹ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Ọlọ́run.
Ó gbóyè tí Sheikh Ibrahim fún mi ni sójà súnà, sójà súnà. Tí sójà bá ń lọ ọ ẹ tó fi jẹ sójà bíi defence minister gbogbo àwọn alùsúnà.
Bẹ́ẹ̀ ni.
Ìbáwí fún gbogbo ẹ̀yin tó ń ṣèbáwí fún gbogbo àwọn afá alábòsí nínú súnà. Ṣé kó máa rìn, kó máa rìn, kó máa lọ? Irọ́ o. Àbá ó yẹ kó rí múlíkù, kó rí pé ọlá ló ń lọ lọ́wọ́. Tí bá ń rìn wọ́gọ́ máa mọ̀ pọ́ ọlá.
Ó ti kọjá.
Tí bá ń rìn títì wàá rí wọ́gọ́ máa rí, ó yẹ kó máa rí pé ọlá ló ń lọ yìí.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ló dáni lọ́lá, ẹ̀ tó bá wọ Ọlọ́run ló fún lọ́lá.
Bẹ́ẹ̀ ni.
Àpẹẹrẹ nìyẹn, mi ì gbọ́dọ̀ rìn. Tí bá ó yẹ kó máa rí bẹ́ẹ̀ pọ̀ ọlá ló ń lọ yìí.
Ìgbà táwọn lórí anígbà tí
Ọ̀dẹ̀.
Ìgbà tó lórí
Àánú Ọlọ́run lójú orí, Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Tọrọ tiẹ̀ Ẹ̀gàn tẹ́ ń ṣe òní jẹ́ ó dáa fún gbogbo yẹn ìwé.
wà lóyìnbó. Kí ló tí wọ́n sọ̀rọ̀ ńgbà yẹn pé àkókò síbò olóyìnbó yẹn pé ó ti ń pariwo sìn ìlú òyìnbó kò pé wèrè, ìlú òyìnbó gbé wá ṣe ó ń fi ojúmọ́ advice àwọn èèyàn. Ìwọ tí ẹ pé jù ló ń ba kò mọ máa parọ́ irọ́ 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 dẹ̀ bá yí ẹ jẹ́ débi pé ah, in fact, ọ̀bọ yẹn Ọlọ́run máa yẹ kéèyàn kàgbákò orú ẹ̀ ni. Àwọn ìyàwó ẹ̀ wọ́n ti kàgbákò. Kó lẹ́ni yẹn sọ fún mi náà pé tó bá dàbí irọ́ kó sọ pé ó yí kó sọ fún wèrè pé àyàkúbẹ̀ tó gbé sílé kó ní kó lọ fọkọ mi tí yóò bá ní lóyún pé gbogbo nǹkan tó ní gbogbo yálà tọ wèrè kò ti wà wọ́n ṣù. Gbogbo ọ̀rọ̀ yẹn gbà yẹn wọ́n rò pé kàgbéjáde ẹ sọ pé rọ́ pé ẹ̀fẹ́ ẹ wá wo rọ́ tó oríṣiríṣi tó ń wá ń pa Wọ́n ń pa lójoojúmọ́ yẹn, wọ́n wá sọ tó yẹ pé gbogbo àwọn olórí burúkú tó lẹ̀ sọ pé àwọn ń ṣe sáráfẹ́ǹsì tó ń jáde sí kìnìún kan. Mo dẹ̀ sọ, mo sọ lórí comment section wèrè ti bí yẹn ni wọ́n máa já tí àwọn sáráfì ẹ̀ mo fẹ́ ká máa fún yẹn ní popularity. Mo sọ sórí program náà ní ìwọ náà orí ẹ pé o já, o mọ̀ pé tó o bá ti fi Saheed Shittu, kódà ẹ máa ṣọ tó bá fẹ́ sọ̀rọ̀ mi, ó máa gbé picture, ó gbọ́dọ̀ gbé picture yẹn síbẹ̀. Ó fi ń já fíwà ní, ó fi ń já fíwà ní. So bó ṣe rí ni àlùbáríkà náà ní ẹ̀wọ̀n pé gbogbo eléyìí náà gbà tó rí pé èèyàn lórí burúkú lọ́rọ̀ gangan, torí rọ̀ gangan lèmi ń pè, lórí báyìí wọn ti bàjẹ́. Ẹni tí mò ń sọ yìí, ẹni tó die hard fans ẹ ní o, die hard fans ẹ tó sọ ń gbà gbà pé kódà ibẹ̀ yẹn ni wèrè yẹn ti disappoint òun pé ó sọ pé ó lẹ́rìí lọ, gbogbo ẹ̀rí ni kò sẹ́rìí, kò sọ̀rọ̀ gbogbo ètò tó wá sọ. Ah, in fact, but kọ́lọ́run ṣàánú, Ọlọ́run ò dára bákan náà, àti pé ọpọlọ ẹlòmíì sawdust ló wà ń bẹ̀, ọ̀láì sawdust lọ́pọlọ ẹlòmíì ń bẹ̀. But èyí mọ̀ pé lágbára Ọlọ́run ọba ṣá kọ́ tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ, àfi tọ́lọ́run bá máa support alábòsí lóko kó dẹ̀ mọ̀ pé kò ní ṣẹlẹ̀. Lágbára Ọlọ́run kò ní ṣẹlẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, ìbínú Ọlọ́run tó ń tọ́ ẹ láwọn máa rí lójoojúmọ́ lójoojúmọ́. Tó bá ti gbóhùn náà rí tó wá sí Nàìjíríà, kó máa rìn káàkiri báyìí. Síbi ẹ mọye ọjọ́ tẹ̀tí ń lò Nàìjíríà báyìí, ẹ mọye ọjọ́.
Àbí?
Kóhun náà kó wá lé, kó wá máa ṣe bẹ́ẹ̀, kó dẹ̀ sọ fún wa tó bá wà olórí burúkú ní ẹ̀kọ́ mọ̀ rí o mọ̀ defamation yàtọ̀ pé èèyàn ń ṣe wá sí, ń sọ pé báyìí lẹ rí kíní kan báyìí, nǹkan tẹ́ sọ̀rọ̀, nǹkan tẹ́ sọ̀rọ̀. Ẹ wá wo olórí burúkú ọmọ yẹn náà fà mí, ó dẹ̀ tún wá sọ, "Ah, ọmọ yẹn ò lè rí ìyọ̀nù Ọlọ́run. Ẹ máa jágbàjàgbà lọmọ yẹn ní ayé ọmọ yẹn máa padà ṣẹlẹ̀, ó máa padà bá kú." Ẹ wo irọ́ tọmọ yẹn pa. Ó sọ pé ẹ̀yin lẹ gbé fídíò ẹ̀ Alájà Kaola jáde.
Ẹ wo, mi ò fẹ́ sọ ohun tó máa ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yẹn, ẹ má worry. Ah,
Àfà mi.
Ẹ má worry, ìjọba ti wà ń bẹ̀ ooo.
Ọ̀dà, mo ti gbọ́.
Ah.
Ẹ fi wọ́n lẹ, ẹ̀ka gbàgbé ẹ̀, ẹ̀ka gbàgbé.
Ọ̀rọ̀ ìjọba nìyẹn, fi yókù lẹ̀.
Mo ti late kí n tó wọrí program. Ọlọ́run bá mi wọ̀ pẹ̀lú yín lágbára Ọlọ́run.
Àmín.
Wọn ò ní ṣe yín lágbára Ọlọ́run. Ṣé wàá rò rí tí wọ́n rí tí wọ́n fi ń bínú yẹn? Ẹ̀yin náà lè máa sọ pé ìkànnì yẹn máa mú inú kọ́ lọ́wọ́ bá ṣoore fún yẹn kó máa la rẹ̀ àbíkẹ́ kọ́lọ́run má kẹ́ kóun náà lọ tò mọ́ àwọn abínú ẹni.
Bẹ́ẹ̀ni.
So ẹ̀yin dẹ̀ ti mú kọ́lọ́run máa kẹ́ mi báyẹn. So,
Bẹ́ẹ̀ni o, ìyẹn ni mo mú o, wọ́n bá ń bínú kó máa bínú lọ ló dà o.
Bẹ́ẹ̀ni, kò yẹ ọgbẹ́, kò yẹ ọgbẹ́ gbogbo rẹ̀ jọ wá lójú. So bó ṣe máa da lọ nítorí kò tí ì bẹ̀rẹ̀ o. Àláìtàláì orí ò tí ì bẹ̀rẹ̀ rárá. Ó ṣe ìpè kọ́ ṣe ẹ̀fẹ̀ ṣí táwọn kọ́ ara ṣí díẹ̀ nú ẹ̀ nìyẹn pẹ̀lú ògo Ọlọ́run ọba. Gbogbo ẹni tó bá ń finú ro pé kó má pé ká burú ṣẹlẹ̀ sí gbogbo ohun tó bá ń rò ní láburú náà máa jẹ́ tiẹ̀ tọmọtọmọ.
Àmín.
Wọ́n á pa wọn ni. Ẹ̀sìn worldwide dẹ́ ló máa ṣe yẹn o, bí ẹ̀dẹ̀ yín ṣẹ̀sìn. Wàláì tàláì, ẹ wo ẹ̀sìn, ẹ wo ẹ̀sìn tó ń ṣe, ó ṣẹ̀sìn lọ́dọ̀ ọmọdé, ó ṣẹ̀sìn lọ́dọ̀ àgbàlagbà. Àwọn máa ké, kò mọ ọ̀rọ̀ gan òye mọ́. Àwọn máa ké àwọn tó tẹ̀ wá tó wọ́n fà sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ ìdánú wọn ń ṣe mí lórí burúkú aláwọ̀ kó pólíbàgì yẹn. Àwọn máa fi rẹ̀ wí Saheed Shittu. Ìyàwó ẹ̀ ti táṣì rẹ̀ ń jọ́ sí náà pé kò tó bàtà Saheed Shittu. Ó sì ó dẹ̀ ó wà obvious, ó wà obvious náà. Ẹ wo láìfò olórí burúkú ní aṣọ ọdún 3, aṣọ ọdún 3 ọ̀bọ olórí burúkú ìṣe àmà wọ̀ onírọ̀ lamẹ́ríkà yìí mọ̀ sọ mi kàn fẹ́ dárúkọ wèrè ni. Ó ṣe àmà wọ aṣọ ọdún 3. Ẹ̀rí kó ti ń jẹ́wọ́ díẹ̀ díẹ̀ sí pé ìlú òyìnbó rò pé òun kò rí ṣe, ó ṣe wúbà wúbà sí kò lálóyọ. Ẹ wá wò pé èèyàn máa kọ́lé, èèyàn kò ní wọ́n máa wò pé àbáwò ni ọgbọ́n yìí ṣe. Ẹ wò pé ẹ wo ọ̀rọ̀ yẹn kò yíra wọn. Ìgbà kan sọ pé ẹ cash out ni àwọn bàbá wọn lè fi kọ́lé, àwọn bàbá wọn lè fi ra mọ́tò. Mo ní jẹ́ bí olórí burúkú ẹ̀yìn pípé náà síbẹ̀ náà ṣe program wọn náà lè ra jet di tiẹ̀ tó ń ṣe, ra jet náà. Èèyàn tọ́lọ́wọ́n bá kẹ́ tó dẹ̀ fi ń wọ̀n. Ẹ wo bí ẹ mọ̀ pé inú Ọlọ́run bá gan bọ́lọ́run bá yẹ ṣe fún yín àfáàsà yìí ló jẹ́ kí àwọn kan gan máa wò pé ẹ mọ̀ kémi sọ fún yín lọ́jọ́ kan pé nǹkan tó mú èmi gbà fún yín pátápátá tí mo gbà fọlọ́run látara yín pátápátá ni pé gbàtẹ́ ìṣe program yẹn gbà yẹn, mo ṣe ń ṣe àwọn kìnìún yẹn tí mo wá kọ́ máa wò yín, mo ṣe ń ṣe àwọn stọ́ọ̀fù pé àìṣògùn àṣekínní káàkiri ẹ̀. Ó wá ní àfáàmì kan tí mo wá sọ fún gbà yẹn pé ẹ wo ẹni tó ń bu tó ń takò àwọn àfa yìí, tó ń sọ pé nǹkan kan ń ṣe ò dáa kìnìún kan, ẹ pé ó dẹ̀ sọ pé tó bá tó nǹkan kan, tó bá ní nǹkan kan, kí wọ́n tiẹ̀ ṣe sóhun kó wọn rí pé kò sí ìlágbára mọ́ ẹ fà ẹ ṣe kò sí ìlágbára tó bá ní. Ẹni yẹn sọ fún mi pé ní kò sí ìlágbára lóòótọ́, ṣùgbọ́n ṣá àwọn àbáyọ̀ tí ráyè tiẹ̀ ni. Èmi náà wá ń wò, mo wá jókòó, mo wá ń wò yóò tán àbáyọ̀ máa ráyè tiẹ̀. Àfáà mi, mo wá rí i pé ṣe ló wá ń lágbára sí i. Ìgbà yẹn làwọn ológun náà ti wá dé láti ìgbà yẹn, ọ̀rọ̀ tí mo sọ bóyá 2000 Yẹn náà lè wá bẹ̀rẹ̀ tí kìíní yẹn wá lè bó ṣe wá wọ́n ṣe ń sọ báyìí nígbà ìwọ jẹ́ kó ìwọ rí kó sọ̀rọ̀ ẹnìkan, ìwọ rí kó sọ̀rọ̀ ẹnìkan. Bẹ̀rẹ̀ lè wá gbọ́ ọ̀rọ̀ ẹni tó yẹ pé àwọn abẹ́rù gan jáde lè wá sọ wọn ní àwọn ìgbà gbàtọ́ tó náà lóko tán lọ́ lọ pa màálù, wọ́n ṣe kinní kan, báwọn kan tún jáde tán sọ pé àwọn máa jẹ́ kẹ́ mọ̀ kinní kan tí ó gbé mọ́ àgbà òótọ́ ni bàbá máa yìí kò sí yẹn lágbára lóòótọ́. Ìbẹ̀rẹ̀ mímí ti le tí mo ṣe kó gbogbo nǹkan tí mo ní báyìí tí mo lọ dànù wà láyé tàlá ẹ̀sùn mọ́bí láyé lẹ́sìn tó bá dẹ̀ mo fi ń pọ́n ilé ní kọ́lọ́ wà bínú sí mi.
Allah Akbar. Ṣó ń gbọ́? Ṣó ń gbọ́? Ẹni pé tó bá jẹ́ pé ẹ fi ń parọ́, pé ẹ fi ń ṣàsọdùn ní, kí ni kò ṣẹlẹ̀ sí yín?
Tó bá yẹ pàṣọdùn ni mo fi ń sọ sẹ́, kọ́lọ́ bá má yọnu sí mi mọ́.
Ṣe gbọ́?
Tó bá jẹ́ pé bó ṣe rí nìyẹn, ara yẹn ni mo ti mọ nǹkan tó ń pè lọ́ríjìnà Islam ní agbára Ọlọ́run ọba, gbogbo oore oore ayé àyètọ̀run kọ́lọ́run ọba ṣe fún mi.
Àti tó tún ju bẹ́ẹ̀ lọ kọ́lọ́ ń ṣe fún yín, kọ́lọ́ ń kẹ́yìn gan látàyè dáadáa.
Bẹ́ẹ̀ ni, agbára Ọlọ́run. So ẹ wá wò wọn kan tó tún máa wò pé kó wá jẹ́ pé bọ́lá ń ṣe tẹ òṣì sáwọn yẹn ló wá dẹ́ sọ́ta yẹn náà. Ṣé mo kọ́ àwọn èèyàn gan máa wò pé àwọn wèrè gan máa sọ pé ní ẹ̀rí wọ́n pa sáyé ni, ẹ̀ mọ̀ kọ́ àwọn máa sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wàláì, wọ́n á ní ọ̀hún ọ̀pọ̀ pa ni ẹ̀wò ṣó dáa, ẹ̀rí pọ̀ wọ́n ti pa
Wọ́n ní àti pàṣẹ ẹni pé kò dáa fún ẹni pé ayé ẹ̀ ò dáa.
Ẹ̀rí ẹ bó ṣe rìn ẹ̀wọ̀n kékeré yẹn fẹ́ jọ.
Ta ló dáa fún ta ló? Gbogbo ẹnu mo fi wí o, gbogbo ẹnu mo fi wí o. Gbogbo àwọn wèrè tó ń pariwo babaláwo àfáà stuff yẹn, gbogbo wọn tàfàtàfà àwọn mò ń sọ o. Wàláì ta oore tọ́lọ̀ ń ṣe fún mi, mi ò fi fọ́nbù o. Wàláì, wọn nídàájọ́ oore tọ́lọ̀ ń ṣe fún mi. Gbogbo ẹnu mo fi sọ.
Àníkẹ́ni sọ.
Gbogbo ẹnu mo fi sọ. Kọ́ bọ́tà.
Àwọn náà ti rí báyìí.
Kọ́ jiyàn ẹ̀, kọ́ ní yes, àwọn àfa àwọn tó ń ṣọṣẹ́ o, ó da fáfá àwọn ju èmi lọ. Kọ́ bọ́tà, kájọ ṣe competition.
Wọ́n ti rí, wọ́n ti rí, wọ́n ti rí.
Àtàwọn àtọ́ṣẹ́ wèrè tó ń wẹ̀.
Wọ́n ní hypertension, èyí tó máa ní blood pressure ti ní nù.
Ọṣẹ wèrè tí ò sọ yín dolówó tó ń bá yé yín jẹ́ wájú Ọlọ́run, èèyàn dẹ̀.
Táwọn ọmọ iye tí ògbó ẹ̀ bá dé, ọmọ ìtàn ta ilé ọ̀sẹ̀ yọ̀kan lásán, Ọlọ́run ṣorí ilé ọ̀sẹ̀ yọ̀kan gan lásán, ó kan nù inú mi nù agbára ló máa wọ̀ kiri tó máa dán ọkọ sọ́mà lọ, tó máa sọ̀rọ̀ ẹ̀ di bàbá ńlá ẹ̀. Olórí burúkú ọ̀rẹ́ sọ pé òun àwọn tí kọjá kóun ṣe ṣó ọ̀. Olórí burúkú ní òun kọjá kóun ṣe ṣó ọ̀ ẹ̀yìn lọ gẹ́ẹ̀tì ti láéláé. Ó wá rí Nàìjíríà ilé kọ́kọ́ fún kọ́ gbé fún dìbẹ̀ lọ́pàá tó wá lọ síbi ó lọ ṣe ṣó ọ̀ tí ó tún ṣe tọ̀dọ̀ ẹ̀. Olórí burúkú dẹ̀ lóun òun ti kọjá, òun ti dàgbà ju kó máa ṣe ṣó ọ̀. Ìyá ló máa pa. So ibi tí mo ti lọ ni pé wá wò gbà tí wọ́n wá sọ̀rọ̀ ńgbà yẹn pé 20 ọdún nílò ẹwà pé kò sí ó lójú. Mi ò rò pé kọ́ wà nínú wọn tí ó sọ̀rọ̀ yẹn gbà yẹn pé kò dá fún kíní kan. Kódà ìgbà kan tẹ́sán tẹ́ pẹ̀yàn kan lórí fúgà tẹ́ ní bóyá pé wọn ẹ mọ̀ pé wọn bá yín lòdù, ẹ mọ̀ pàṣẹ àbí bá yín lòdù fóònù yẹn tó wọ́n fi tán. Tí àwọn kúrò yìí tó lu opportunity ẹgbẹ́ pé yóò sọ fún mi pé kò lówó lọ́wọ́. Drama lọ̀rọ̀ olórí burúkú rẹ̀. Oníṣẹ́ mò ń sọ fún pé kò lówó lọ́wọ́, káàdì tán lórí fóònù ẹ̀rí owó ní ṣe òun sọ fún pé kò sí kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀, kò sí kankan lọ́wọ́ ẹ̀. Wá wò, àwọn èèyàn kan máa wò gbà ẹ̀ pé òótọ́ ni ó lè jẹ́ pé kìnìún kan. Ẹ wá wò Ọlọ́run bá wò pé àbí kò afáṣà yìí dẹ́yìn tí ì ṣe ẹ wo bí eléyìí ó ṣe àníyàn lọ́lọ́run bá máa wò àníyàn pé ẹ tí ì ṣe nǹkan kan nínú ìṣòro ọ̀fọ̀. Ẹ wo bí kódà èmi ìfẹ́ sọ fún yín pé gbogbo nǹkan tó bá ti rí lórí tọ́lọ́run bá ṣe fún yín yẹn lọ́wọ́ yẹn gan máa fi máa gbàgbọ́, tó fi máa nígbàgbọ́ fi máa sọ̀rọ̀ pé àti bẹ́lẹ̀ ló dó tọ́lọ́run dẹ̀ ń kẹ́.
Tó bá ti iye oore tọ́lọ́ ẹ̀ṣẹ̀ ṣe fún mi yẹn, mo máa lọ́ọ̀ṣì ẹ̀ láìpẹ́ kán tó rí wípé ọṣẹ wo la wẹ̀ débi eléyìí. Mo yìí ń bọ̀, mo fẹ́ kọ́ bá mi kọ síwájú bẹ̀ pé orúkọ wọn ni wọ́n fún mi lánàá náà. Ọlọ́run lójú orí bẹ́ẹ̀, wọ́n á kọ síbẹ̀ pé Ọlọ́run lójú orí bẹ́ẹ̀.
Wọ́n ti sọ̀rọ̀ sí social media pé bẹ̀rẹ̀ tí ń rówó wọ́n ti So ètò tó kù sí.
Ibẹ̀ mo ti ń rówó àbí? Ẹ wo, ẹ jẹ́ pojú ètò dé jàre. Ẹ wo, ẹ jẹ́ pojú ètò dé. Àwọn èèyàn ti ń pè mí, àwọn tájọ́ ń lọ ibì kan ti ń pè mí.
Agbára ọlọ́gbọ̀n tó wà ń di kí wọ́n mú Savior sọ wálẹ̀ lágbára Ọlọ́run, bọ́lá ń ṣe máa já òkun ẹ̀mí wọn lójijì nìyẹn lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Bọ́lá ń ṣe máa já òkun ẹ̀mí wọn lójijì.
Àmín. Òun ṣọfẹ́ mọ́sẹ̀, ẹ jẹ́ fáwọn yẹn lẹ́ẹ̀kan máa ṣe. Ẹ fi wọ́n lẹ̀, jẹ́ kí n parí stúdíò tán, ẹ̀rù á bá wọn. Ẹ á pa ilé ta ṣùgbọ́n anọ́kàlà ọmọ abiyamdi. Àwọn ìyá wa kan ń dúró dè mí, wọ́n fẹ́ lọ wo ibi tọ́lọ̀ ń ṣoore fún wa sí.
Ọ̀dà àfáà.
Ìyàwó bàbá wa dáadáa báyìí, wọ́n náà fẹ́ wo oore tọ́lọ̀ ń ṣe, wọ́n dẹ̀ wà ládùúgbò mi ń bí. Wọ́n fẹ́ lọ fi wọ́n wọn.
Èmi gan máa wá láìpẹ́ pẹ̀lú ògo Ọlọ́run.
Láṣẹ Ọlọ́run.
Ọlọ́run bá ṣe
Màá fún yín ládírẹ́sì kẹwàá. Láṣẹ Ọlọ́run. All right o.
Ẹ jẹ́ ń pojú ètò dé. Subhanaka Allahumma wa bihamdik, wa nashhadu an la ilaha illa anta, wa nastaghfiruka wa atubu ilayk.
Sálẹ̀.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.